الشيخ علي، الشيخ نافع، الشيخ طارق الدين، الشيخ ذو القرنين، الشيخ جامع. Àwọn Sheikh méjì, àwọn méjì máa ń jẹ́ jáde lọ́dọ̀ wa lókè odò wọn, àti àwọn Sheikh wa tí wọ́n jẹ́ mọ̀ yára pàtàkì, Sheikh Abdulaziz, mo kí àwọn náà. Bí kì í máa lọ sọ́dọ̀ wọn gba àwọn bàbá bàbá tó wà ní kálẹ̀ àti àwọn màmá màmá, látòrí àwọn brọ́dà kan bá sọ̀rọ̀ láìpẹ́ yìí, Abu Khalid, ọlọ́ọ̀bá tó bá wa sọ lẹ́sàn rẹ̀. Nínú tí wọ́n bá wa sọ ara ń fà ń lè tó pọ̀, torí pé ọ̀rọ̀ yanjú ni àti ọ̀rọ̀ ẹni tí ọmọ pẹ́lú fọ́nà ọba ni wọ́n sọ, àti ọ̀rọ̀ àlùwàfà, ọ̀rọ̀ ahli àlùwàfà, liman yastahiqqu àlùwàfà, ọ̀rọ̀ ẹni tí ọmọ rírì tí èèyàn bá ṣe fẹ́ tí ọlọ́ba ní kọ́tọ́ sí nǹkan náà. Yóò lọ́kọ́tọ́ lọ́bọ̀ àwọn kìí ṣe ojú Ọlọ́run máa ń ṣe fún àwọn tó bá jẹ́ ní Ọlọ́run tí wọ́n máa ń kọ́ ní Ọlọ́run tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run máa ṣe lókàn bẹ́ẹ̀ fún kí àwọn rírì rẹ̀ Ọlọ́run ọba tí Ọlọ́run jogún fún yàn látara ẹ̀dá kan náà ẹ̀dá rẹ̀. Torí pé ní Ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ fún wa ẹ̀rọ hadith min Aisha radiyallahu anha fima akhrajahu al-imam Abu Dawud fi sunanihi ipe tó bá lọ́jà al-qiyama, Ọlọ́run bá sọ ipe ìrẹ́ rò ní fẹ́rù kan náà rẹ̀ pé mo ṣoore fún ẹ, ọ̀dẹ̀ dúpẹ́ fún mi. Ẹ lọ́wọ́ sọ pé lọ́lọ́ mo dúpẹ́ fún ọ. Ọlọ́run ní ò dúpẹ́ fún ọ torí pé ní ò dúpẹ́ fún ẹni tí Ọlọ́run kó òun Ọlọ́run bá sọ pé kí orí wọn wá tọwọ́ rẹ̀ sí ọ. Bákan náà Ànábì sọ fún àwọn hadith al-Imam Tirmidhi fi sunanihi ipe man la yashkuru an-nasa la yashkuru Allah. Ẹni tí ẹ bá dúpẹ́ fún yàn kò ní dúpẹ́ fọlọ́. Kí ẹ ti pé wọ́n fi èèyàn wí Ọlọ́run bá níbi ọpẹ́ tí wọ́n máa dá, àbí èèyàn ní àwọn bàbá lẹ́mìí èèyàn níbi ọpẹ́ èèyàn rárá. Tí hadith méjì sọ fún akọ́run ẹni tí ń sọ ni pé lẹ́yìn ìgbà tó bá dúpẹ́ fọlọ́run ọba tán, ìdúpẹ́ fún àwọn ẹni tọ́lọ̀ ní kọ́pẹ́ ọ̀yẹ nínú ìdúpẹ́ fọlọ́run ọba lọ́wọ́. Torí pé Ọlọ́run ọba ọ̀fẹ́ ká ṣe kúfò sí nínú àwọn Ọlọ́run ọba, kò fẹ́ ká fi àìmọ́re pàdé ìdẹ̀ra tó ń ṣe fún wa. Bẹ́ẹ̀ sì ni ìdẹ̀ra yìí náà sì rí Ọlọ́run máa fi tiẹ̀ lọ́nà máa fi wá kẹ́ra wa náà. Inú ọ̀nà tí wọ́n fi ń dúpẹ́ fún ẹ̀dọ̀ Ọlọ́run yìí Ọlọ́run òun náà ni ìsàdúrà fún ní kọ̀kọ̀ lọ́kànkan, especially ní kọ̀kọ̀, pé kọ́lbà ní kọ́lábà pẹ̀lú ojú ọkàn òun náà ní oṣù kojú. So nínú ọkàn tí àwọn bàbá tí wọ́n bá sọ̀rọ̀ lẹ́kàn àbọ̀ kọ́ lélẹ̀, wọ́n jẹ́ ká mọ odò nǹkan yìí kọ́nà kó san lẹ́sàn rẹ̀. Ọgbọ́n táwọn náà tọrọ fúnra wọn àti tí wọ́n tọrọ fúnra ní dáadáa, kọ́nà kó bá wa ṣe fún wa. Bá a ti wá tọrọ fúnra yìí náà, kọ́nà kó síbẹ̀ fún obìnrin bàbá àbá tẹwà ní kalẹ̀, àtẹ̀yìn brothers tẹwà ní kalẹ̀, àtàwọn sisters tó wà ní kalẹ̀, àti odò ọmọ kálukú tó wà bí ní àti tí ò sí bí náà, kọ́nà kó síbẹ̀ fún gbọmọ sí àti ọgbọmọ náà, kọ́nà kó ṣe ọgbà lórí láyà àti ọ̀run. Wọ́n á dúpẹ́ fún Sahib hadha al-hafl, so ẹni tí wọ́n ní àkójọ yìí tí wọ́n fi wá tọ́lọ̀ tí wọ́n kó wa jọ nínú ilé yìí. Àwọn náà ní ẹlẹgbẹ́ mi Sheikh Abdulhakeem Kéwúdìrán Kéwúdìrọ̀mù àwọn ọ̀dọ́ rẹ̀ alhamdulilayi wọ́n jọ máa dìrọ̀mù sí náà torí kò rí báyìí tẹ́lẹ̀ náà. Ẹnìkan bá ka al-Akhdari báwọn àbọ̀ sọ fún wa ní irú bí inú sí nígbà tó kí náà pé àdúgbò yìí ní Ìbàdàn àdówó sọ̀bọ́yá ní tẹ́tù wa ká àṣìmáwí àbí àlàzíyà báyìí lẹ́kùrọ̀ ni, torí pé ẹ̀yà tí wọ́n ní àlàzíyà ń bẹ̀yàn àbí àṣìmáwí bóyá ó kéré tó bá nípa ilé ìyọ̀n tán sọ yóò sì lọ ka rìsáàlà níbò ní bá ní challenge.
Oye tó wà pẹ̀lú ẹ̀rọ tó wà pẹ̀lú Mukhtasar Khalil níbo wá ní tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So ẹ̀sìn yóò jẹ́ kó yẹ gbogbo tíra ní ọ̀pọ̀lọpọ̀ tíra ní àmọ́ àrí wọn jẹ bẹ́ẹ̀. Bí àwọn afáwọn akẹ́kọ̀ọ́ maktaba wọn gbé maktaba rẹ̀ wọ́n bí wọ́n aládùn wọn rẹ̀ maktaba lórí maktaba nínú afẹ́ maktaba rí náà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ kálukú náà tí wọ́n jẹ́ kó yẹ so ìgbọ́n kọ̀ọ̀kan tó lè gbé ṣe náà nìyẹn. Ara ìdẹ̀kọ́ náà bá tó ṣe fún wa nù kọ́nà kọ́ wá ní ká mọ̀ ọ́ lò kọ́nà kó ṣẹlẹ̀ tí ó dùpẹ́ torí pé ó yẹ kí nù tíra àwọn àmọ́ àmọ́ kọ́ pọ̀ nù wa Imam Abu Hanifa, Imam Shafi'i, Imam Ahmed pẹ̀lú ọ̀rọ̀ tó náà ṣe fún wa yìí àwọn arú Sheikh Islam tó ń pọ̀ nù wa ṣùgbọ́n subhanahu wa ta'ala bí dẹ̀rẹ̀ ẹsẹ̀ wa tó lóṣù tó lórí wa àtún wá bá wọn àtún jìnnà sí wọn kọ́nà kó foríjì wa kọ́nà kó kẹwàá ó sì sọ ní olùmọ̀ tó tọ́ olùmọ̀ dodo nínú àwọn sọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yà tí akẹ́rẹ́ wọn tán tí wọ́n ní kí n sọ̀rọ̀ lórí tí ń jẹ́ ahmiyatu al-lugha al-arabiyya ìwọ̀n bí iná mùsùlùmí pé bá tọ́pì kan náà so wọ́n bí wọn lọ́wọ́ aláàna pé kí wọ́n ní kí n sọ̀rọ̀ lórí àbí kí wọ́n sọ pé bá nípa ẹ̀mọ́ kí n dà ní àbí nípa àmọ́ àbí kan so that náà bí wọ́n sọ mọ́ra wọn náà torí pé ní èdè Lárúbáwá yìí àti tí ń jẹ́ ìmọ̀ ṣẹ̀ríà ní ìbejì ni wọn tí ń yára wọn jẹ́ pé wọ́n jọ wá papọ̀ ni wọ́n sì yára wọn. Àbí bí ojú méjì fún ọ́rọ́mìlà kan, bí ojú méjì fún bàtà àbí ńlá kọ́bọ̀, àbí ẹ̀rùn káwọn pépà kan náà kò sọ pépà tó yẹ pé ojú kan lónìí. So that bí ojú méjì ló jẹ́ fún owó tà ń ná, ìyẹn ni pé àgbẹ̀dọ̀ lọ́dún kankan máa rí ojú kejì. Wa in lam takunha aw yakunhu fa innahu akhuha gharatuhu ummuha bilibaniha ummuhu bilibaniha. Gẹ́gẹ́ bí al-imam Abul Aswad ad-Du'ali bí wọ́n ti sọ. Bí èdè Lárúbáwá bó ṣe rí pẹ̀lú màṣẹ̀ríà nìyẹn. Èdè Lárúbáwá bó ṣe rí pẹ̀lú màṣẹ̀ríà. Àmì eré màṣẹ̀ríà láì ní èdè Lárúbáwá. Èèyàn lè sọ pé ọ̀rẹ́ kọ́kọ́ ṣẹ̀ríà láìpẹ́ èdè Lárúbáwá. Èèyàn sì gbọ́dọ̀ sọ pé èèyàn ń pẹ́ èdè Lárúbáwá kó wa dá mọ́ bẹ́ẹ̀ fẹ́ǹ tí a bá fẹ́ gbàgbọ́ ṣẹ̀ríà. Torí pé ní èdè Lárúbáwá yìí kọ́kọ́rọ́ ló jẹ́ tí wọ́n bá ní kọ́kọ́rọ́ tó lè fi wọlé, tí wọ́n bá fi sílẹ̀kùn àbí tó sílẹ̀kùn tó wá kàdé síta, kí láǹfààní ẹ̀ sóyè. Bó ti jẹ́ pé gbogbo bí ilé bá ti fẹ̀ tó, tó kẹnu tó, tí dẹ́kun bẹ́ẹ̀ tó, tí nǹkan bá tún bẹ́ẹ̀ tó, tí ó bá sí kọ́kọ́rọ́ tí wọ́n fi ṣí tí wọ́n fi wọlé tó lè wọlé, kò sọ́nà tó lè fi wọlé. Especially ìmọ̀ ṣẹ̀ríà lẹ̀kùn rẹ̀ lẹ̀kùn tí èèyàn lè fọwọ́ ti wọlé ni, àbí kó ní kọ́kọ́rọ́ tí wọ́n fi ṣí lẹ̀kùn onírin ni pé kẹsì tó lè já àwọn lẹ̀kùn tó pé àwọn lẹ̀kùn tó pé ò lè já pé àwọn olè mìíràn tí wọ́n bá ní lọ síwájú bí iṣẹ́ bú wọn alákọ̀ọ́sọ wọn bẹ́ẹ̀ wọ́n máa ní àkọ́kọ́ táwọn náà máa ṣe kí sórí láì kọ́kọ́ kò lè wọlé, àbí kí èèyàn ní kọ́kọ́rọ́ wọn ti ń jẹ́ èdè Lárúbáwá. Ahmiyatul lugha al-arabiyyati, pàtàkì èdè Lárúbáwá, àwọn onímọ̀ wọ́n mú àbí àmọ́ àmọ́ látara pàtàkì tí ń jẹ́ ìmọ̀ ṣẹ̀ríà. Ẹnu ntọ́ jẹ́ ntọ́ ń tọ́ka ọ̀rọ̀ yìí síwájú tó fi tó ń jẹ́ ká mọ̀ pé èdè Lárúbáwá jẹ́ pàtàkì. Lákọ̀ọ́kọ́ síwájú dùn kan òun ní Al-Qur'an. Òun náà ní Al-Qur'an. Èdè Al-Qur'an yìí àbí Al-Qur'an yìí èdè tó náà fi sọ̀kalẹ̀ náà ní èdè Lárúbáwá. Ọlọ́run rí èyíkéyìí èdè lẹ̀ kò fi sọ Al-Qur'an kalẹ̀. Ọlọ́run sọ̀tún pé Yorùbá Èdè kan bẹ tí wọ́n pè ní Yorùbá, èdè kan bẹ tí wọ́n pè ní Hausa, èdè kan bẹ tí wọ́n so èdè France mẹ́lẹ̀, so èdè English mẹ́lẹ̀, so Chinese, so bí oríṣiríṣi èdè mẹ́lẹ̀ tó jẹ́ pé Ọlọ́run fi sọ èdè tí wọ́n fi sọ Al-Qur'an kalẹ̀. Kí ló dé tọ́nà fi wá ṣẹ̀ṣẹ̀ Lárúbáwá tó fi sí ní èdè Al-Qur'an? Ń túmọ̀ sí pé sísọ Qur'an tó náà sọ Qur'an kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá tó àǹzẹ̀má Qur'an àbíyà tó pé tó ń sọ kalẹ̀ ní èdè Lárúbáwá tó ń sọ tó ń sọ pé bilisan arabiyyin mubin, èdè Lárúbáwá yìí pẹ̀lú Al-Qur'an yìí pẹ̀lú èdè Lárúbáwá ni, èdè Lárúbáwá tó di gírí tó dá ṣáṣá ẹ̀rọ lòun fi sọ Al-Qur'an kalẹ̀. Ó jẹ́ ká mọ̀ pé èdè Lárúbáwá èdè tó ṣe pàtàkì ni fún èyíkéyìí mùsùlùmí tó bá fẹ́ gbọ́ ẹ̀sìn yìí, fún èyíkéyìí mùsùlùmí tó bá fẹ́ gbọ́ ẹ̀sìn yìí. Ìyẹn ni pé kọ́dà bó jẹ́ pé èèyàn bá kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà tí o bá fẹ́ jìdò ń bẹ̀ gan wọ́n láti gbọ́dọ̀ báyìí níwọ̀nba, torí pé bí wọ́n bá ka Fatiha kò ní ká pẹ̀lú ìtumọ̀ ẹni tó bá pẹ́ ọmọ ọdún fọlọ́run ọba Ọlọ́run ka Fatiha àwọn oníbi wọn ọba àjọkẹ́ ọba odò gbogbo nǹkan dá ọba àjọkẹ́ Ar-Rahman Ar-Rahim, ọba àjọkẹ́ ayé, ọba àjọkẹ́ ọ̀run tó lọ́wọ́ fi kírun bẹ́ẹ̀ tí ó ní ọ̀run sóye tó sì dágbà àti kọ́ Fatiha yìí pẹ̀lú èdè lábá tó máa fi sọ̀rọ̀ kúrán kalẹ̀ kò lè ní ọ̀run. Tí ò bá dágbà nǹkan ní àdìdà fún aláṣọ náà, tí ò bá dágbà àti kàfáàtì àbí wọ́n ti wọ́n kọ́ kò yé, wọ́n kọ́ kò yé, wọ́n kọ́ kò yé, wọ́n kọ́ kò yé sóye. Ǹjẹ́ yóò dánu dúró lọ́ọ̀dì wọn àbàtà ní kàfáàtì ni tí wọ́n rò kúrò bẹ́ẹ̀ tí ó ṣe rò kúrò bẹ́ẹ̀, àbí yóò ní àká kan tí ó ṣe so, àbí yóò kàn dákẹ́ bẹ́ẹ̀? So ọ̀rọ̀ táwọn onímọ̀ fara hàn nìyẹn. Nígbà tó bá sọ pé kò sẹ́yìn kankan tí wọ́n ti ṣẹlẹ̀ àfọ́níyàn ọ̀dà láti kọ́kọ́ ka Fatiha pẹ̀lú èdè míì. Wọ́n fi ń sọ làwọn onímọ̀ fi sọ pé gbogbo Al-Qur'an tí wọ́n kọ́ lédè míì tí wọ́n kọ́ pẹ̀lú ara àfi Lárúbáwá yìí, tí wọ́n kọ́ Fatiha pẹ̀lú èdè Yorùbá, tẹ́lẹ̀ tí wọ́n fi sí Yorùbá lọ́kọ́ lálù, wọ́n kọ́ pẹ̀lú èdè Yorùbá, wọ́n kọ́ pẹ̀lú ẹ̀ wọ́n kọ́ ọdún àwọn Al-Qur'an pẹ̀lú èdè Yorùbá àbí Haúsá àbí èké àbí English. Èyí ò kì í ṣe Quran. Irú yẹn tí wọ́n lè fi yàgbẹ́, wọ́n lè fi nùdí, wọ́n lè fi takara, bẹ́ẹ̀ ni wọ́n sì lè fi ta máìmáì. Ṣe ṣe Quran kò lè ní ọ̀wà Quran. Títorí kíni? Títorí pé ní ọ̀kọ́ pẹ̀lú èdè Lárúbá tí Ọlọ́run fi sọ Al-Quran rẹ̀ kalẹ̀. Nínú tí ó jẹ́ ká máa pàtàkì Lárúbáwá, èdè Lárúbáwá yìí, òun náà nípa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run rán sí wa, tí ó fẹ̀ sí rán sí wa, Lárúbáwá ni. Kìí sọ ọmọ Amẹ́ríkà, kìí sọ ọmọ Germany, kìí sọ ọmọ Nàìjíríà, kìí sọ ọmọ kìí sọ ìran kankan náà yìí, ìran Lárúbáwá ni. Ìran Lárúbáwá ni. Lárúbáwá Ànábì sallallahu alaihi wasallam. Èdè tí Ànábì ti sọ tó fi jíṣẹ́, òun náà ni èdè Lárúbáwá. Èdè tí Ànábì sọ sallallahu alaihi wasallam tó sì jíṣẹ́, òun náà ni èdè Lárúbáwá. Àti gbogbo ẹni tí ó bá fẹ́ gbọ́ ìjíṣẹ́ Ànábì tó jíṣẹ́, tó bá fẹ́ gbọ́ yé, àti dandan ní kó gbọ́ Lárúbáwá. Sàmì mọ̀kẹ́rẹ́ wà ní mọ̀kẹ́lì. Èèyàn lè jẹ́ tí ó dínkù bẹ́ẹ̀ tó kó ó jìnnà ń bẹ̀ o, àbí ó máa mú àbá tí ó mú bẹ̀ dandan sáà ní kó tàn ọdún Lárúbáwá. Tó lè kọ́kọ́ rọrùn kí èèyàn kó àwọn tíra àhàdíìsì jọ sọ̀rọ̀ láti orí tíra Sahih al-Imam Bukhari, Sahih al-Imam Muslim, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Kí èèyàn wá ní èèyàn máa kà á pẹ̀lú èdè míì, àbí kan kọ́ pẹ̀lú èdè míì, àbí òun wáyé tí wọ́n tú sí èdè míì. Kọ́lá bó bá ka ń lágbá tí ó mọ̀ túmẹ̀ tí ó mọ̀ túmẹ̀ torí pé kò gbọ́ lágbá àbí torí pé kò kọ́ lágbá, kò sí èdè tí wọ́n fi lè tú Quran àbí tí wọ́n fi lè tú àwọn hadith Ànábì sallallahu alaihi wasallam àti ọ̀rọ̀ àwọn salaf.
Wàláhì kò lè dàbí lágbára. Ọ̀dọ́ yẹn tí wọ́n dínkù gédégédé pẹ̀lú. Kọ́ńkálùkọ́ da òtọ́ wá délé. Kùránì Yorùbá táwọn bàbá tún ní Yorùbá. So kó wá gbé yẹ̀wò ẹ̀ńtọ́lábálábá kó wá gbé yẹ̀wò sí àkànnà tàfàṣìr. Inú tàfsìr tó kéré jù, òun náà tàfsìr Jalalayn. Tàfsìr tẹ́ pé amákéwọ́n fi ń bẹ̀rẹ̀ kéwú, wọ́n bẹ̀rẹ̀ pé àfẹ́ bẹ̀rẹ̀ tafsir Jalalayn. So yẹ. So kó wá gbé yẹ̀wò síra wọn. Ẹ̀wọ̀n bí wọ́n ṣe tú Fatiha ẹ̀rọ èdè wa pẹ̀lú tí ń jẹ́ tí wọ́n fi ń ṣe tú Al-Fatiha, Suratul Fatiha ní èdè Lárúbáwá. Ẹ̀rí pé ìyàtọ̀ gédégédé ń bẹ láàárín kátó sọ pé àwọn sùwọ́n tó kù. Bẹ́ẹ̀ sì ni Suratul Fatiha òun ló jẹ́ bí gbàtà pé tí wọ́n fi sọ láti gbogbo sílẹ̀ ní Kùránì. Ilmu àkídà mẹ́lẹ̀, ilmu fiqh mẹ́lẹ̀, gbogbo ìmọ̀ àti wọ́n tí Kùránì ti kójọ sí ń sọ òun ni sọ́mọ̀rì ẹ̀mí Suratul Fatiha. Tafsilẹ̀ láàárín ní Suratul Baqara. Ó gba àwọn sọ́ọ̀rọ̀ yòókù bí bàtẹ́ pé takrar tazad so bí àsàlẹ́ bá mùtànàwíà pẹ̀lú oríṣiríṣi mẹ́fà tí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ náà. Wọ́n sọ pé lọ́bi jẹ́ pé Ọlọ́run sọ pé wọ́n ṣe Kùránì ní màsáni. Ara kan tó kí wọ́n tó màsáni pé torí pé ní àwọn kẹ́sọ̀s wọ́n á rí pìtẹ́ ń bẹ̀. Sóyè ṣùgbọ́n náà tí wọ́n fẹ́ sọ ọ̀nà tí wọ́n tó kẹ̀lẹ́ fi ní sàámà tí òfin ní sùn yẹn àti pé ọ̀rọ̀ Ọlọ́run bá ní kọjú rẹ̀ nìkan. Ọlọ́run ló method kankan bí sọ̀rọ̀ kan fi bá a sọ̀rọ̀ bí níbi àyà báyìí. Ìmọ̀ mọ̀sán la bá kọ́ra kan tó jẹ́ kan sọ̀rọ̀ náà. Pé pé àtàwọn àtọ́rí pé tí nǹkan bá nù sọ̀rọ̀ nínú àyà mi ọ̀tọ̀ ni method tó lè sọ̀rọ̀. Gbogbo method tó bá fi bá a sọ̀rọ̀ nínú àyà kọ̀ọ̀kan òun ló dáa jù nínú ibi tó náà ti sọ̀rọ̀. Bó ti jẹ́ nìyẹn. Gbogbo èdè ọ̀nà tó náà tí wọ́n bá fi ń sọ tí wọ́n fi ń sọ èdè wọn tó náà bá fi sọ̀rọ̀ bí àyà kan òun ló dáa jù láyà yìí láyìí ju ti bomi lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti kàkúrà tán. Ẹni tí ọba agbálagbá kò lè rádùn kìlẹ̀ yìí. Kò lè rádùn, kò lè gbàgbọ́ yé tọ́jọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ló dínkù. Nínú ntọ́jọ́ káwọn pé èdè lábáwá ṣe pàtàkì tó sì ń ṣe dandan fún wa pé káwọn àtàjọ wọn kí ó ká kọ́ dáadáa ká sì dìdùn bẹ́ẹ̀. Òun náà ni pé Al-Qur'an àti Sunnah Nabi sallallahu alaihi wasallam tí méjì jẹ́ pẹ̀lú èdè lábáwá yìí. A lè gba gbọ́yé. Tí a bára wọn ní màtí ọkọ tó máa kàrá tó àtọ́ tó kọ́ Qur'an tó ní sánà lọ́nà àgbàrá sọ́nà Nabi sallallahu alaihi wasallam. Wọ́n rẹ̀ ní kọ́lé kọ́yàn tó máa bá ní kọ́yàn tí wọ́n máa ka dáadáa kọ́ aláì ní kọ́ tajwid tí ó sì máa lo tajwid. Àwọn onímọ̀ tajwid, àwọn onímọ̀ ní kọ́lá ti sọ pé tọ̀ ìkọ́ tajwid fardu kifaya, ṣùgbọ́n lílo rẹ̀ ń bi Al-Qur'an fardu ayn túláàsì fún kálukú tó ka Qur'an kó máa lò. Tí wọ́n bá ti kọ́ yẹn, tí wọ́n bá gbà Qur'an tí wọ́n bá gbà tọ́gbà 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 lọ́dọ̀ àfọlọ́dà fọlọ́dà fọlọ́dà títí wọ́n fi lọ parí sọ́dọ̀ Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀. Èèyàn kọ́ lẹ́nu èèyàn gbà papọ̀ mọ́ tajwid nù. Ó ṣe ṣe bẹ́ẹ̀ sóye ẹbí àwọn Sheikh Ali fi ń kọ́ àwọn èèyàn Sheikh Ọmọdéyìn bẹ́ẹ̀ náà nínú àwọn ọgbọ́n àwọn àfà tó yẹ pé wọ́n gbé hayat wọn kalẹ̀ fún àtìmọ̀kọ́ àwọn ọmọ mùsùlùmí ní Al-Qur'an Karim. Lọ́nà tí ànábì gba Al-Qur'an tó ti kọ́ àwọn sàhábà rẹ̀ sallallahu alaihi wasallam wa radiyallahu anhu sahaba ajma'in. Ṣùgbọ́n èèyàn lè gbọ́ yé láì tún jẹ́ pé èèyàn kọ́ àwọn ìmọ̀ kan, àwọn ìmọ̀ yẹn dandan ní fún ẹ̀rẹ́ tó lọ́dọ̀ kọ́ àlè kọ́kọ́ lọ́gbà táwọn ìmọ̀ yẹn ti ń bẹ ní ti ń bẹ tipẹ́. Ṣùgbọ́n nígbà tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ tíra kọ́ tíra kalẹ̀ nítorí ká fi lè Gbàgbọ́ yé èdè Lárúbáwá yìí tó yẹ pé a lè gbàgbọ́ yé Al-Qur'an àti sunnah Nabi sallallahu alaihi wasallam látara rẹ̀. Torí pé gbogbo tí ń jẹ́ ẹ̀sìn, gbogbo ẹ̀sìn jẹ́ ẹ̀sìn síwájú ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Júù ni tí wọ́n pera ní àwọn tí wọ́n lò fún àwọn tí wọ́n ní Musa alayhi salam, àwọn Yahuda. Bẹ́ẹ̀ ni àṣà àwọn Nasara tí wọ́n lò fún àwọn tẹ̀lé Ànábì Isa alayhi salam. Gbogbo àwọn ẹ̀sìn yẹn kò sí èyí tí ọ̀ka èdè kún èdè tí wọ́n fi sọ tírà àwọn kalẹ̀. Torí pé ìsàmójútó èdè yẹn iná ní ìsàmójútó ẹ̀sìn yẹn. Bí bẹ́ẹ̀ èdè yẹn ní bíbẹ̀ ẹ̀sìn wọn, lédè bá ti parẹ́, ẹ̀sìn náà sì kí ni ẹ̀sìn náà parẹ́. Tí èdè yẹn bá ti parẹ́, ẹ̀sìn náà parẹ́. Falaysa yukhrabu dinun illa bihifdhi al-lughati. Ẹ̀yẹ́ bá kan náà lọ́dún sọ. Èdè Lárúbáwá, wọ́n jẹ́ èdè Lárúbáwá náà bọ́jẹ́ èdè mi ó dé kéye èdè tí wọ́n bá fi èdè kan sọ tíra wọn kalẹ̀. Wọ́n máa èdè wọn máa ẹ̀sìn wọn máa jẹ́ sí lọ́gbà tí èdè wọn bá ti ń jẹ́ èdè. Wọ́n láti sọ fún wa pé ètí ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn náà ní Islam. أعوذ بالله من الشيطان الرجيم. إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. Ìyàtọ̀ Ọlọ́run sọ àyà ọ̀sán yà lẹ́yìn ìgbà tó sọ pé شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. Àyà yìí tí tọ́lọ́ sọ pé dáadáa jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ tí ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn náà ní ẹ̀sìn Islam. Lẹ́yìn ìgbà tọ́lọ́ sọ pé òun ọba òun Ọlọ́run ọba òun jẹ́rìí òun sọ fún wa lórí ìjọba oṣù wọn pé kò sí ọba tó tọ́ sí ìjọsìn àfọwọ́n Ọlọ́run ọba náà. Bẹ́ẹ̀ làwọn màláíkà wọn tó yẹ pé wọ́n jẹ́ ibadun mukarramun la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Àwọn ẹrú tó yẹ pé wọ́n jẹ́ ẹrú alákùnrin fún wọn tí wọ́n yẹ ṣẹ̀ wọn. Wọ́n yẹ tẹ̀sẹ̀ tẹ̀rẹ̀ sí òfin Ọlọ́run ọba. Nítorí wọn bá ti ká máa ṣe wọ́n ṣe. Ẹ̀rí òun ló fi ti kẹta, ẹ̀rí àwọn onímọ̀ ni. Nínú àwọn tí wọ́n ti máa kọ́ òun náà ní ọmọ Lárúbáwá. Ọlọ́run rí àwọn ẹlòmíín lẹ́ ọ̀rọ̀ àwọn olówó ńlẹ́ ọ̀rọ̀ àwọn ọlọ́lá àwọn labalábá lẹ̀ kò fi ìjẹ́rìí wọn ṣe kò fi pẹ̀lú ìjẹ́rìí tiẹ̀ ìjẹ́rìí àwọn màláíkà rẹ̀. Àwọn onímọ̀ Ọlọ́run sọ. Wọ́n túmọ̀ sí pé ìmọ̀lọ́lọ́lá jù ní. Ẹ̀mọ̀ tó wá lọ́lá jù yìí nínú màá yìí náà ní èdè Lárúbáwá tí wọ́n lọ́n kan fi sọ̀rọ̀ pé àkàrà náà inna ad-dina 'inda Allah al-Islam. Ẹ̀sìn jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ òun náà ní ẹ̀sìn Islam. Ọlọ́run tó kápá kan dájúdájú ní tí ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ òun náà ní ẹ̀sìn Islam. Pé bọ́yá lè máa rẹ̀ ń tẹ́ pé kò ní fẹ́ gbàgbé àbí yóò máa ṣe ìméjì àbí yóò máa dá àbí yóò máa kọ̀lé òsè. Má dá sórí má ṣe ìméjì ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam jẹ́ pé iná sì ní tó fi gbé wá tó fi rán níbi náà ni ànábì tó fi rán èdè Lárúbáwá ni sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni Al-Qur'an tó fi rán èdè Lárúbáwá ni. Nítorí pé ẹ̀ka ẹ̀kọ́ yín kún ẹ̀yin mùsùlùmí nínú ẹ̀kọ́ tó wá ká nínú ẹ̀kọ́ náà sì ni ẹ̀kọ́ Lárúbáwá tó jẹ́ wàsílà tó jẹ́ àkàsọ̀ lọ sí àkàsọ̀ tálẹ̀ gùndé tálẹ̀ fi gùndé àti gbọ́rọ̀ Ọlọ́run ọba yé àti sunnah Nabi sallallahu alaihi wasallam. Ìyẹn ló jẹ́ kí wọ́n sọ ọlọ́kan náà tí wọ́n sọ pé ànábì lòun tí wọ́n pè ní Musaylimatu Kazzab tí Abul Ala al-Ma'arri tó sọ nípa pé amma tajaha wa walaha Musaylimatun kazzabatun fi bani dunya wa kazzabu. Òkúrọ́ ọjọ́ kan olókùrọ́ òkúrọ́ ayátọ̀run ó tún jẹ́ ọkọ ẹtún jẹ́ ọkọ fún òkúrọ́ ayátọ̀run lóbìnrin tí àwọn jẹjẹ sàjẹ́rà. Wọ́n nítọ̀ ìgbà tó ń pẹ́ ara bí yìí òun náà mú wọn sọ̀kánù Alùpùpù wo ló ní ṣe àbúrò wọn bí wọ́n sọ ní wọ́n sọ̀kánù kan kalẹ̀ fún wọn náà sọ tí wọ́n sọ̀kalẹ̀ fún yín.
So n tó sọ kò ní túmọ̀, n tó sọ kò ní túmọ̀ lè dẹ̀dá lọ́wọ́ nínú àfihàn kẹlẹ́ àkà so sùkànnà kí ni jẹ́ bẹ́ẹ̀? So yẹ so that n túmọ̀ sí pé èdè yìí láti múra sí tá a bá ṣe tẹ́tẹ́lẹ́ nígbà tá à ń ṣe ẹ̀sìn wa ní tẹ́tẹ́lẹ́ náà nìyẹn. Ìyẹn láàfà ẹlòmíì nínú àti ẹ̀sìn lẹ́sìn yẹn ní nígbà tá à ń fún wa láàyè lọ pé ẹ máa kọ ẹ máa bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ sùn wa nìyẹn nígbà tá a bá gbọ́ èdè yìí. Tó pé wọ́n sọ fún wa pé wáyé lórí mùsàlìm ìtọ́nà sọ fún wa nìyẹn pé ẹrù pé Ọlọ́run tó ń gbọ́ ẹ̀ tó ń kírun wọ́n ṣèpèlè wọn ìrun olè ránkì. Kọ́dà àwọn ẹlòmíì tẹ́ pé wọ́n sọ pé mùsùlùmí làwọn tẹ́ pé làwọn ń tọ́rí ká tí wọ́n ti yẹra kúyà tí wọ́n sọ pé àwọn onímọ̀ kírun mọ́ inú táwọn náà fi ń ṣẹlẹ̀ nù wọ́n máa tẹ́ bá ti àdókìrì kò ní ìkẹ́ kírun mọ́. Lórí pé Ọlọ́run wáyé lórí mùsàlìm ègbé wáyé ní èdè lábáwá ní ìtàn tó pọ̀ wáyé wádìn fi Jahannam wáyé halak wáyé hasra wáyé nadama wáyé wọ́n tún fi já tún sí pọ̀ ní èdè lábáwá. So ìparun ìbànújẹ́ wọ́n tún sí fọ́sùn ìbànújẹ́ wọ́n tún sí ọdún náà jahannama kó sọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sẹ́yìn kọ́lọ́n ṣètò lẹ́yìn. Ẹ̀sìn ni Ọlọ́run ọ̀sọ̀rọ̀ ẹ̀ fún tí bá ń ṣe àdékèrè ẹ bá ṣe àdékèrè yóò ti gbé ọ̀nà tẹ̀ kí wọn. Sàkíní àbá délé Lárúbáwá ó lè kọ́ sọ́wọ́ àwọn abáyà tó ní kọ́ sọ́wọ́ wọn. Náà bẹ́ẹ̀ ni ìròrí pé ẹ̀sìn Islam àti ẹ̀sìn míì kankan náà ni kò sí yàtọ̀. Ó lè bọ́ sọ́kọlẹ̀ lómi látara ìkéde Lárúbáwá yìí tí ó sì lè pè mí ó inú Kùránì wọn náà wọ́n sọ́ọ́ Baqara wọ́n tó lọ́wọ́ sọ inna alladhina amanu walladhina hadu wan nasara was-sabi'una man amana billahi wal yawmil akhir wa 'amila salihan falahum ajruhum 'inda rabbihim wa la khawfun 'alayhim wa la hum yahzanun. Lọ́mọ tí wọ́n kọ́ ẹ̀kẹ́ ọ̀sọ̀ wọn náà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ǹgbẹ́ tó bá gbọ́ Lárúbáwá tó kọ́ èdè yìí tó gbọ́ tó sì yé ẹ̀ máa tẹ̀ ń wí ni àsùbọ́ ní dààmú yín àbáyé màkà ní dààmú yín báyìí báyìí láyà yìí ní ti ń jẹ́ lẹ́nu. Bẹ́ẹ̀ náà inú Suratul Maida, inú Suratul Maida àyà tó wà ń bẹ pẹ̀lú àyà yìí ọba làwọn ṣùgbọ́n àwọn Nasara ọ̀sọ̀rọ̀ yóò náà wà wájú Nasara ń bẹ. Exactly wọ́n sọ nínú Suratul Baqara yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ innal ladhina amanu wal ladhina hadu was-sabi'una wan-nasara man amana billahi wa 'amila salihan falahum ajruhum 'inda rabbihim wa la khawfun 'alayhim wa la hum yahzanun. Suratul Hajj wọ́n tún fi lékún. إن الذين آمنوا والذين هادوا والصابئون والنصارى والمجوس والذين أشركوا إن الله يفصل بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد. Odolo hàn ní sábà fi hàn tó tọ́lọ̀ tó ń pẹ̀lú mùsùlùmí náà tó ti ṣìnà ọlọ́pàá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹni tó ń pẹ̀lú nítorí kọ̀ yìí àbí ẹni tó ń pẹ̀lú àwọn ẹlẹ́sìn ní ẹlẹ́sìn kìrìsìtẹ́ntì ní ẹlẹ́sìn júù ní. Odolo yẹn máa fi ń rọ àwọn mùsùlùmí lójú. Kí ló fà látara ìgbọ́lábáwá látara máa àlùkò pẹ̀lú èdè lárúbá tó fi sọ́kalẹ̀ tó ń fa nìyẹn. Sọ ẹlòmíràn lè sọ náà wọ́n sọ pé kúrán tẹ̀ ń pọ́n lẹ́sẹ̀ tó fi kíní ẹ pé mistake wà bẹ́ẹ̀ náà. Nígbà ṣọ́ọ̀tù nìkan wà mùkìlmí náà sọ̀rọ̀ kí ló tóbi jẹ́ bẹ́ẹ̀? Subhanallah. Kí ló tóbi jẹ́ bẹ́ẹ̀? Ẹnu ṣọ́ọ̀tù Hajj kí ló dé wà mùkìlmí sọ̀rọ̀ kí ló tóbi jẹ́ bẹ́ẹ̀? Ìbí mọ̀dọ́fù àti mọ̀dọ́fù lẹ́ni mọ̀dọ́fù yẹn máa ń ké ní alifat lam. Sóyè kí ló dé tó fi ní alifat lam ṣọ́ọ̀tù Hajj? Ẹ̀ ṣe dọ́bà sí sọ̀rọ̀ nǹkan tó lọ́kùnrin subhanallah ẹ fara balẹ̀ náà ayé makani báyìí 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 ẹtí kọ́ ìdá báyìí wí ẹtí kọ́ ìdá báyìí wí. Ṣé ètò ẹ̀kọ́kọ́ máa pé alukuran ọ̀hún kankan ní ìpìlẹ̀ fún èdè lábáwá ni. Àwọn elédè lábáwá wọn ní nǹkan míì tí wọ́n fi ń gbé èdè wọn lẹ́sẹ̀ sórí gẹ́gẹ́ bí ẹ̀rí ṣáàdùn tí wọ́n fi ń bí tí wọ́n àwọn ẹ̀rí tí wọ́n pé wọ́n fi pé lọ́gà báyìí lọ́gà báyìí àbí kàbáyìí tọkọ̀tọ̀ nínú èdè lábáwá ni àbí nínú èdè náhù alukuran àkọ́kọ́ lẹ́yìn náà sunna nabi sallallahu alaihi wasallam as-sahiha tó tẹ̀sẹ̀ múlẹ̀ sóyè. Sọ́nà bá wọn ká sọ pé asùn ní ọ̀tọ̀ ní asùn ní ọ̀tọ̀ àbí asùn lọ́rọ̀ ká máa ní fáríwò òun ló dáa. Ntọ́jẹ́ tuntun ká sọ pé náà ló dáa. Ntọ́jẹ́ pé ká sọ pé ọ̀dà mistake wà bẹ́ẹ̀. Nítorí ká sọ gẹ́gẹ́ bọ́lá ká ẹni pé tí a bá lè rí mistake mi tọ́jẹ́ pilẹ̀ definitely mistake wà bí kíni Ntọ́jẹ́ tuntun tó fa ẹ̀tọ́ yẹ látara ẹ̀. Ṣùgbọ́n tànà kò dùn ká sọ pé kò sí mistake mi tọ́jẹ́ tuntun kan tó yẹ látara kan ká sọ pé mistake mi bẹ́ẹ̀ bí asu. Irú àwọn ọ̀rọ̀ yìí ó ti wá sáwọn kan ọ̀kan tó ṣe é rí síwájú nínú àwọn mùsùlùmí àwọn ní òye máa ṣe dìsìn. Ṣùgbọ́n àìmọ̀kan ló ń fà àwọn ilé máa ṣàlàyé wọ́n gba yàrá bẹ́ẹ̀ fọ̀rọ̀ wọn. Pé àìrọ̀rọ̀ sọ pàǹdà ọ̀rọ̀ lẹ́sọ aláìmọ̀kan ní kí ló kí àwọn lè ṣàǹfààní kí ló dé táwọn èèyàn fi lè láǹfààní bí àǹfààní àti ṣe yẹn ìwọ náà ní pípé pé ní wọ́n gbé èdè lárúbáwá yìí tó jẹ́ wàsílà àkàtọ̀ fún wa láti gbọ́rọ̀ lọ́wọ́ àbáyọ̀ sọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Obìnrin yìí ń sọ fún wa bí pàtàkì ìgbéde lọ́wọ́ bá ṣe tó láàrẹ̀ náà ni ètò ọ̀rọ̀ lọ́wọ́ bá tó ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Kí àwọn fẹ́ tó ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé tí hadith Aisha radhiyallahu anha tí Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ hẹ́n kíta tí Ànábì bá tọ́kọ̀ kan máa ń ṣe haidọ̀ tó bá wà ní tí bá ń ṣe ẹ̀jẹ̀ tó bá wà nínú táìmù tó ń ṣẹ̀jẹ̀ ládàá. Tánàbí bá fẹ́ rí ọkálùkù yóò pa aláṣẹ pé kó rọra sábà tẹ yóò sì bá a ṣeré láì ní désàlẹ̀ láì ní jẹ́ kí nǹkan ọmọkùnrin wọn náà kan obìnrin fàyèbá ṣírò ni wọ́n lò bẹ́ẹ̀. Ẹni tí ọba gbọ́ lárúbáwá ọ̀gá pẹ́ báyà ànábì bá aláṣẹ kan báyàwó láti pọ̀ ní lásìkò haidọ̀ látàrí gbọ́ lárúbáwá náà sì lọ́fà. Sẹ́wọ̀n pé tábà máa bí pàtàkì lárúbáwá ṣe tó ni tí wọ́n tàn wọ́n lè kẹ́kọ̀ọ́ bó ṣe kọ́kọ́ kò ní sọ̀rọ̀ kó sọ bẹ́ẹ̀ fara yé. Ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n pè ní àfa àgbà tí wọ́n pè láfa àgbà bí tí wọ́n sọ pápá àgbà tó ọdún náà rẹ̀ sí àfa àgbà. Kó wa máa sọ pé ànábì ń bá ìyàwó ẹ̀ ṣàṣepọ̀ nínú ẹ̀jẹ̀ àládà pé ẹ̀rí pé àdéhùn ń takò àyà pé ẹ̀sán lákà ní mahid qul huwa adhan fa'tazilu an-nisaa fil mahid fala taqrabuhunna hatta yatahharna فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين. Sóyè kò ní takò sóyè torí pé fàyọ̀bàṣírò ẹnu bá ṣàrọ̀ wọ́n máa ń túmọ̀ sí kí ọkùnrin orí ìyàwó ẹ̀ kó ti nǹkan ọkùnrin ẹ̀bọ nǹkan obìnrin ìyàwó ẹ̀. Ẹ̀ sì máa ní túmọ̀ sí pé kí èèyàn fa rora láì ní láṣepọ̀ pẹ̀lú ìyàwó yẹn. Sóyè tó yẹ pé nǹkan yẹn ìmọ̀ kí á pé wọ́n pẹ́ kọ́kọ́ máa jẹ́ màjáàzù kọ́kọ́ máa jẹ́ àkíkọ́ àbí kọ́kọ́ kí lábàá máa jẹ́ mushtarak. Ǹjẹ́ tí ọba dédé lára bá pẹ̀lú máa ìyàtọ̀ láàrin nǹkan yìí. Yóò sì mọ̀ pé nǹkan bá sọ pé àkíkọ́ bá ní ní tí wọ́n á lọ fún pílẹ̀ ní. Tí wọ́n bá fẹ́ lọ fún nǹkan mi yóò ní kàkà táàrí ẹ̀rí táàrí pé á kò wá fún nǹkan báyìí. Tí a bá ti rẹ́rìn orí nǹkan mi àmọ̀ sáà nǹkan yẹn láwọn tó sí. Àbájẹ́ mushtarak tí a bá ti rí pé ẹ̀rí kan wá fún pé nǹkan gbà lọ́rùn bẹ́ẹ̀ ni kò sí ìyàn mọ́. Nígbà tí Anábì sọ pé sọlọ́ ní Anábì sọ pé sọlọ́ sọlọ́ yóò kọ́ Anábì ká àwọn sábà jẹ. Kí ni tùmọ̀ eléyìí? Ní túmọ̀ sí pé kì í ṣe pé Anábì ń bá wọn kọ́ ẹ̀kọ́ láti kọ́ látara pé bẹ́ẹ̀ àti máa ń bá ìyàwó ẹ̀ láti kọ́ síwájú kó tó ṣe àládà ni. Kí ni túmọ̀ pé kọ́ sábà tẹ̀? Ṣé tí wọ́n bá fẹ́ bá ìyàwó àtàṣepọ̀ síwájú kó tó ṣe àládà ṣé yóò tún máa ní pé ó tún ní ìdíkọ́ kan sábà tẹ̀ mọ́? Náà nígbà tí sábà tẹ̀ inú ẹ̀ ntí ó ti sọ́rọ̀ àbí tó yẹ pé kò fi ní jẹ́ pé èrò di eré di eré ńlá nìyẹn. So irú lẹ́yìn wọn pè kọ̀rí náà. So yé wa.
Ó ní kó máa fọ̀dí ni.
Ẹ́ wọ́n ní kọ́ máa fọ̀dí náà rí wọ́n ní wọ́n kọ́ sọ pé kọ́ máa fọ̀dí náà nìkan fà àtàzẹ̀ níta ìgbẹ́ lágbáwá.
Ó ní kó máa fọ̀dí ni.
So that èdè lọ́ba ṣe pàtàkì púpọ̀ gan fún ọdún àwọn mùsùlùmí, especially àbí tó máa ń kọ́ èdè lágbáwá. Bí àwọn bá ti wá mọ̀ àwọn bẹ́ẹ̀ ni kò ṣe tú Al-Kùránì mà. Nítorí bá máa dákẹ́. Bẹ́ẹ̀ bá ti máa máa kó ṣe tú súnà níbi mà. Nítorí bá máa dákẹ́. Kó o bí lọ́wọ́ àti tó wà ní kojú tó máa kọ́ máa bàbá sọ tí Ọlọ́run sọ, kọ́ máa bàbá sọ tánibí ọ̀sọ̀ fọlá yìí sọ̀rọ̀ sọ̀rọ̀. Kó sì má bàa sọ̀rọ̀ kọ́ máa bàa sọ̀rọ̀ nù. Nàá Ọlọ́run sọ pé yá nàá
Ó ní takandara ló tẹ̀ tó lò.
ẹ̀ nàá Ọlọ́run náà yá lẹ́nu látàgbọ́ fi dínìkùn yá látàgbọ́ fi dínìkùn غير الحق. سيكون طبعا صلى ولا تتبعوا الذين كفروا
1 2 1.
فلا تتبعوا أهواء قوم قد ضلوا من قبل وأضلوا كثيرا وضلوا عن سواء السبيل. Ẹ bá tẹ̀lé àwọn onífẹ̀ẹ́ nú tí wọ́n sọ àwọn tí wọ́n sọ àwọn èèyàn fọlọ́n kọ́ ṣe wọn bẹ́ẹ̀. So that èdè náà bá ṣe pàtàkì inú tó wá tí àkọ́kọ́ máa ń kọ́ lédè lábá òun náà ní sí àti àfáwà yíwá gbé kan tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe ń tíra tí ń jẹ́ Arabic grammar tí wọ́n pè ní èdè nahu, ìmọ̀ nahu. Gbọ́dọ̀ tó bá fẹ́ gbọ́ lárúbáwá, wọ́n fẹ́ pé èdè lárúbáwá, ànáhù àti sábùnà ló kọ́ fi bẹ̀rẹ̀. Lọ́jọ́ kí imam alimam Jurjani nínú àwọn àgbà afáànù bàlágà, àgbà olùmọ̀nù bàlágà. Ó ní ẹni tí ń jẹ́ bàlágà, àlùbàlágà tó tàbíkù náà fil kalam. Ó ní pé náà Arabic grammar tó kọ́ máa lò nínú èdè tó ń sọ. Ẹni tí ń jẹ́ bàlágà nù. Ẹni tí a bá mọ bàlágà kò lè mọ náà, kò lè mọ bàlágà. Ẹni tí a bá mọ náà kò lè mọ bàlágà. Tí wọ́n bá ṣe mọ bẹ́ẹ̀ lọ́sẹ̀ mọ bàlágà mọ́. Bẹ́ẹ̀ ni ó dá àwọn èdè lábáwá yìí tí wọ́n pè ní àdàlẹ́rùn sàìdà àti sọ̀sọ́yé. Tẹ́ pé náhù làkọ́kọ́ tá a wí kí wọ́n fi bẹ̀rẹ̀ àti sáfù. Bí àwọn bá ṣe máa bọ́lá bá ṣe pàṣẹ sí fún yẹn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe gbàgbọ́ yẹn ṣẹ̀rí àmọ́ o. Bọ́ bá ṣe máa bẹ́ẹ̀ ló ṣe gbàgbọ́ ṣẹ̀rí àmọ́. Lọ jẹ́ pé náà àwọn amájẹ̀mọ́ tí wọ́n sọ fún ẹni tó bá fẹ́ jẹ́ mọ̀ṣẹ́hìd mutlaq tó ma èdè àwọn kìíní dáadáa. Lóòótọ́ wọ́n sọ pé rọ́rọ́ pàṣẹ wọ́n sọ fẹ́ tó ní máa bàbà. Wàá mọ ìgbà àti wọn yóò tábà. So that gbogbo àwọn èdè náà ò lè sọ́fù ni kéèyàn máa pé ó máa débi pé bí ọba rí ẹni tó ní takasùfẹ́ ó lè dá ẹ̀ yọ. Sóye kò sẹ́ni níbi kan máa wá Imam Síbà wáyé kì Imam Khalil kì rárá mákèsì dáadáa kó dàbí wọn níbi takasù wọn. Bọ́ akẹ́kọ̀ọ́ nínú àwọn onímọ̀ sọ pé èèyàn gbọ́dọ̀ mú wọn bá tẹ́ pé ó jẹ́ WhatsApp níbẹ̀ kó tó mú jù bẹ́ẹ̀ lọ gan, gẹ́gẹ́ bí Imam Shafi'i ṣe wí. Bẹ́ẹ̀ ni Sheikh Al-Albani rahimahullah. Kí wọ́n tún jọ́ jù bẹ́ẹ̀ lọ gan. Torí pé ìdájọ́ ọ̀rọ̀ náà bá ní Quran àbí ní Sunnah ó lè yí padà torí arábì kan tó rọra ṣe kíni. Ẹ́ torí arábì kan tó rọra yí padà lẹ́tọ́ ara yàtọ̀ ń bẹ̀. Tó rọra yàtọ̀ ń bẹ̀. Ọ̀sàràtù bí fulan, ọ̀sàràtù àn fulan, ìtumọ̀ rẹ̀ yàtọ̀. Ọ̀sàràtù bí fulan, wọn múná dáadáa bìkan àbí àjọ lọ bìkan. Àlùbá wọn bẹ̀rẹ̀ tàdíyà. Ọ̀sàràtù àn fulan, mo kú lọ́dọ̀ rẹ̀. Tẹ̀kọ́dá àbá náà ló fún èdè àdúrà àbá kan wọ́n lò fún èdè. Ẹni tí àbá gbọ́dọ̀ bá yọ lọ tún wọ́n ní kàkà náà ni. Sóye. Subhanallah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tẹ́ pé ìgbọ́lárúbá èdè lárúbáwá ó sì kókó gan. Inú èdè lárúbáwá yìí náà ní ká máa tẹ̀ ká mọ èdè lárúbáwá tí lárúbáwá pèkà báyìí tí pèkà báyìí àti àwọn kan tẹ́ kó túra wọn. Á pé ìnfàtàlà ìnsọ́láfa ìnkọ́lába ìntọ́lá kọ̀ọ̀kan náà. Sóye fanfà obìnrin ẹ̀ má ti nínú lọ. Sóye wọ́n bá pẹ́yìn dà. Ànábì sallallahu alaihi wasallam náà Sọfíà wá bá Ọlọ́run lọ lè akérèbà Sọfíà ọ̀ lè akérèbà Sọfíà láti kálí fẹ́ dànù tó máa rẹ̀ o. Sóye tí ọba máa kíní yìí, tí ọba máa èdè lábá dáadáa, kò ní máa Kùránì tó, kò ní máa àdé tuntun wá, kò ní máa lábá wá sọ, kò sì ní máa gbọ́ sábà sọ, yọ kà sọ̀rọ̀ ìdáfà ńlá tó jẹ́ pé alágbàká ńlá ni. Tasaddara lit-tadris kullu muhawwasin balidin tasamma bil-faqih al-mudarris فحق لأهل العلم أن يتمثلوا ببيت واحد شاع في كل مجلس لقد هزت حتى يرى من هزالها كلها وحتى سامها كل مفلس. Èdè lábáyé àbíkámà àìmáa wa àṣetọ́lọ́jọ́ fún wa mẹ́sìn rẹ̀, àìmáa wa àṣetọ́lọ́jọ́ fún wa níbi ìgbà Kùránì yìí gbọ́sùn níbi sallallahu alaihi wasallam àti lè gbọ́ yìí láì gbádùn lábáyé, torí pé ó tún wá jẹ́ dandan fún wa, torí pé àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá wáyé àti Ànábì sallallahu alaihi wasallam dandan ní fún wa, ẹ̀sìn tí àwọn akẹ́kọ̀ọ́ bá kẹ́kọ̀ọ́ rẹ̀ tó bá jẹ́ pé wọ́n fi jẹ́ dandan ìlànà àti ṣe àti gbọ́ yé àti pẹ̀lú ìdọ́lá báyìí ń pọ̀ sí pé ìdọ́lá báyìí náà ti jẹ́ dandan fún wa láti gbọ́ ni. Máa láyà tó mọ̀ wájú illa bihi wa huwa wajib. Tó yẹ wa. Ara tí Sheikh Ibn Taymiyyah rahimahullah táwọn onímọ̀ ní ìfìṣẹ́ ẹ̀rí ni pé èdè lábá gbígbọ́ rẹ̀ dandan ni fún wa. Èyí lọ́mọ ìmáàmù sí bàbá ètò ìsọmọ lábá tí wọ́n fi kọjá sí èdè lábá yìí láti kọ́. Ìjọba bẹ̀rẹ̀ náà ìjọba bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́. Òun náà ni ẹ̀yà Al-Qur'an, òun náà ni súnà Ànábì sallallahu alaihi wasallam. Inú àfa al-Imam sí bàbá yìí, òun náà ni Hammad bun Dinar. Hammad bin Salama bun Dinar. Inú kátó wa kọ́lọ́dà fáńdọ̀ inna Safa wa wọ́n ti Ànábì sallallahu alaihi wasallam tó bẹ́ẹ̀ Safa nígbà tó ń fi hijja wada inna Safa wal Marwata min sha'airillah. Imam sí bàbá yìí àfa ní kó kàpadà pé ntọ́kọ́ kalẹ̀ ẹnu Ọba àti pé iná sọ̀fà à maksura ni ó ṣe mamduda kò sí hamza ń bẹ ọ̀sẹ̀ hamza sí. Náà ni àyà fàrí ti ké síbẹ̀ ìrẹ́ fàrí sí ọtọ́ ìrẹ́ mọ́sibọ̀ ké síbẹ̀ maksura ni kò ní hamza, kò ní madu, kò ní hamza á maksura lọ́wọ́ àbẹ̀. Imam sí wáyé ọba kan kékeré ní kọ́ hadith Ọlọ́run àlọ́lẹ́ kọ́ ìmọ̀lára tí ẹnì kan fi ní sọ pé òun lè ṣe mistake, òun ṣe mistake mọ́ nínú èdè yìí tí òfin ní máa sọ pé òun rán nínú èdè tó ń bá sọ. Ìrìwá ẹnu wa pé òun kankan kọ́ ní ọwọ́ àná tí ń kọ́ ọwọ́ àná tí àhàfà yìí pípé hadith kan fún pé anábì sọ pé sọlọ sọ kò sẹ́ni kankan tí ọwọ́ àná àṣàbẹ̀ wọn àbí tí wọ́n ní ọ̀nà tí wọ́n fi lè gbà wọn sóye tí wọ́n fi lè mú lórí tó ṣe. Lẹ́yìnsá àbíbákà lẹ́yìnsá àbàbà sóye òun ní lẹ́yìnsá so lẹ́yìnsá mi wọ́n lọ pé nínú àpáàtì kánà ni wọ́n pè ní àdáwà tó ń sọ kí ni ìsẹ̀sán ní sóye ẹ̀hẹ́n. So bí Imam Sibawayh rahimahullah bó ti sọ pé wọ́n kọ́ èdè lábá nù bó ti bẹ̀rẹ̀ sí ní kọ́ náhùn nù náhùn yẹn lọ́wọ́ kọ́ fáfáfá tó náà tó fi sọ pé ògbọ́dọ̀ tó fi sàfà rẹ̀ tó ń jẹ́ kàlẹ́ lọ. Imam Sibawayh fi á di ọjà nínú náhùn tí a bá ní Imam Sibawayh sọ báyìí kò sẹ́ni jẹ́ bẹ́ẹ̀ bá jẹ́ pé wọ́n kọ́ tó ní pé ǹjẹ́ ọ̀rọ̀ rẹ tẹ̀ wọ́n bí àbí ọ̀tẹ̀ wọn ìdákọ̀ọ́sọ pé kò rí bẹ́ẹ̀ wípé àdúrà ní kò sọ́ àwọn lè fi rọ́ọ̀tà àbí jẹ́ sọ́dọ̀. Tẹ̀ ẹ máa pé àwọn orin kan bẹ àṣẹwáyé kitab al-Imam Sibawayh níbi tó ti gbà pé lágbà kan sọ báyìí ọ̀sọ̀ báyìí ọ̀sọ̀ báyìí ọ̀sọ̀ báyìí. Àwọn míì ń bẹ pé bí ó ní bí 40 àbí jù bẹ́ẹ̀ lọ tí ìmáàmù sí máa lọ sí ọ̀sẹ̀ nípa rẹ̀. Ọ̀gbọ́n tó ti bẹ̀ kan tẹ́ ìmáàmù sí bẹ́ẹ̀ lọ sọ pé ọrùn yìí ó fi ṣẹ̀rí níbi tíra rẹ̀ ó sì jẹ́ ní tẹ̀lé tí wọ́n ti wá ọ̀rẹ́ yẹn wò dísìn. Látara ìmọ̀ ìka ìjọba bá pẹ̀ mọ́ ìmúra sí ìmọ̀ yìí iná wọn fi gbé ọ̀gbọ́n àfáà yìí pa. Tó sì fi kédùnà ọ̀rọ̀ Ọlọ́run ọba àti súnà Ànábì sallallahu alaihi wasallam. Látara bẹ́ẹ̀ ó yẹ kí èmi àtẹ̀yin tá a jẹ́ mùsùlùmí, especially àwọn tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ká múra sí èdè Lárúbáwá dáadáa, ká má ṣe ká má kọlẹ̀ ń bẹ̀, ká sì má pèsè ń bẹ̀, ká bẹ lọ́rùn kọ́lọ́ kó ṣe rọrùn fún wa kó sì yé wa tó yẹ. Látara pé ká kọ́ lọ́dọ̀ àwọn onímọ̀ tó náà fi yé àwọn náà ni àwọn àṣàdọ̀ wa tí wọ́n jẹ́ àfà fún Sheikh Al-Hakim sọ̀tẹ̀ má àwọn Sheikh Al-Hakim àtàwọn ẹlòmíì tí yẹ pé wọ́n fi ra wọn lẹ̀ láti fi kọ́ àwọn èèyàn ní èdè yìí. Ká kọ́ lọ́dọ̀ àwọn tó náà bá ní kó yé èyí kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tí ọ̀kan nígbà tí ẹ̀kọ́ yẹn ọ̀bá yé àbí kì í ṣe àwọn tí wọ́n gbọ́ ìmọ̀ yé. Kò bá mu rárá, kò bá mu rárá. Èyí kò sí pàṣẹ bí ìmọ̀, kò sí ojúṣàájú rárá. Tí àwọn bá ojúṣàájú débi ìmọ̀ yóò pòfo lórí sàbámà kan náà. Pé lágbájá nǹkan yẹn lọ́lọ́run fi yé báyìí lọ́dọ̀ parí pé rárá àbíkọ́ kọ́ lọ́dọ̀ ẹ̀ pé á ọ ní popularity, òun ò sí ní popularity. Àwọn tó ní popularity ò sì máa tó tí màá tẹ́ náà ti máa nínú àbá náà nù. Torí ẹni tó lọ máa ṣe nǹkan fún áàtìl kan sàfàrí ha ní àmà fẹ́ gbé ọba àwọn bàtà náà yàrá lọ́ba àwọn tí wọ́n ń jẹ nì tọ́ba lọ́sílẹ̀ ń kéde ọ̀tọ̀ tí wọ́n jẹ ọ̀tọ̀ ni. Ọbẹ̀ tàbá síbi ọba ọbẹ̀ tàbá sọ sí síwájú ọba tàbá lọ sápọ̀ tán. Ẹ̀yẹ lọ́bẹ̀ kọ́ ọba pààyàn. Subhanahu wa ta'ala. So tó tí a máa fẹ́ kọ́ àwọn ẹni tọ́lọ̀ bá ṣe lólè jẹ́ àlò iná ni ó fi wẹ̀ níbẹ̀ ní àwẹ̀ ẹ̀yà kankan. Kíyàn kọ lọ́dọ̀ àwọn tọ́lọ̀ bá ti yé. Àwọn náà wá ṣàlàyé pé tíra lọ lè kọ́, tíra lọ bẹ̀rẹ̀ lọ́sì bẹ̀rẹ̀. Tóyé pé inú tíra tí mo ṣe yóò mo ti gbà lára mo tún fi kún tíra táwọn onímọ̀ máa ṣe kókó àbí yé sí ni. Báyìí báyìí tíra lọ bẹ̀rẹ̀, báyìí báyìí tó bẹ̀rẹ̀, báyìí tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ló sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ẹ̀yàn níbi èdè lágbára nù bẹ́ẹ̀ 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 tó fi dé ipò kan tẹ́ pé Ọlọ́run lè máa kà á fún rẹ̀. Tọ́ba tí a kújà kàtó ló máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ tọ́ba ti máa èdè lágbára àtọmọ náà tó máa sọ́sì yóò lè máa káwọn èdè míì ayé lè máa tọ́ yóò lè máa káwọn màmí náà àwọn tó rẹ̀ papọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbá Ànábì sallallahu alaihi wasallam. Lóbi di pé pẹ̀lú ògbọ́n Ọlọ́run àbá nítorí hàn Kúrán ọmọ sùnmọ̀ ọjọ́ yóò lè fi wá sí bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam.
Ọlọ́run fún wa ní ìmọ̀ àmìlò ọmọ táwọn láti ṣe fún wa kọ́lọ́mọdé kí ọlọ́bànújẹ́ kọ́lọ́mọdé kí wọ́n bànújẹ́ wọ̀ kọ́lọ́mọdé kájọ wa lójú kọ́lọ́mọdé kí a máa wà mọ̀ níwò pé example ilẹ̀ jámá torí pé jámá nìyẹn tí bá kọ́ra kan máa wọ lọ́wọ́ tó bá ti ń wá ní ìyàwó ní wàá wù ní o ẹjọ́ orí ti ń wá ká ẹni kọ̀ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ tí wọ́n á fún ní mà báwo ni ó ṣe máa ṣe tòyìn tí yọmọ tilẹ̀kùn máa rẹ̀ ní pé kò sáyè àbí ọ̀nà ìráyè tí àbí yọmọ làwọn ìlú kùrọ̀ bí ọmọ wọn lẹ́rú ẹ̀rọ tá a gbọ́ nípa àwọn afáàgbà tí wọ́n tó yẹ nínú tí wọ́n jọ gbọ́ látara fáwọn ló fi jẹ́ pé oṣù ẹ̀ńtà bá kọ́ lọ́dọ̀ ẹ̀ka pé wọ́n jẹ́ pé ìmọ̀ àwọn nìkan ní wà látọ̀dọ̀ ẹ̀ kó wọ pé ìbẹ̀rù Ọlọ́run bá wọn ní bẹ lára ẹ̀ gan tó tẹ̀lé súnà láti sallallahu alaihi wasallam tó dáa tó bá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ń bíjà kò lọ jẹun tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ń súnà o. Alhamdulillah kò sí wá sí màkẹ́yàn máa kọ́ lónìí lọ́dọ̀ àwọn bíjà ká kọ́ ní bíjà kan mà wọ́n ò di fọ́n súnà mọ̀ láti dáadáa bọ́ sí kan nù tó yẹ Alhamdulillah náà ti bẹ̀rẹ̀ tó kí wọ́n pé ọ̀dọ́ tani mo ti kọ́ ìmọ̀ ká má jẹ́ pé a kàn mú èdè lábá èdè ìyá kan àpọ̀ ká máa rí da àdúgbò láàmú ká máa rí ojú káàkiri pé pé àwa ní sọ̀tún máa wọlé ní àwa ní àmà ní àní ní ọjà àwa ní máa ṣe kátó pẹ̀lú ọmọbìnrin ọlọ́bìnrin tó hàn ní àgàlẹ̀ kọ́nà kan tó wọn bẹ̀. Àbí ẹ̀rọ náà máa ṣe bíjà yóò máa jó yóò máa gbogbo yóò máa ṣe pàrọ̀ yóò máa kó yóò máa tó yóò máa tó yóò máa ṣe ọbẹ̀ kí láǹfààní èdè lábàá yẹn èdè lábàá ò lè gbé ọ̀rọ̀ àlùjánnà kò lè gbé ọ̀rọ̀ àlùjánnà ọjà káàkiri káàkiri tọrọ náà bá yàrá fún súnà níbi ìfọ̀sọ̀ káàkiri fi lò náà tá a bá fi lò ó kọ́lá kí a máa wọ́n jọmọ ayé tí a bá lò lásán kò sáǹfààní bẹ́ẹ̀ kọ́lá kó ṣe ní wa ní ìmọ̀ àlọ́ náà má ti kájọ àlejò kọ́lá má jẹ́ àlejò bí ìgbà tó tọ́ mọ̀ torí àsìkò ọ̀rọ̀ àti ọba ní question gẹ́gẹ́ bí èyí àwọn elétò orí bó ti yẹ pé ní máa ń sá fún question púpọ̀ tó kọ́nà kọ́ ṣàánú wa ọlọ́mọdé ká sí kọ́nà ká sí. Ẹni tó bá ti bẹ̀rẹ̀ question ó di tiẹ̀ lẹ́nu ti bọ́ tiẹ̀ sí ẹni tó bẹ̀rẹ̀ lọ́rùn èèyàn máa bá ayé tí a bá sọ́dá tó tí a bá sọ́dá ọlọ́kọ́ṣà àánú wa ni wọn bá ní ṣe náà kọ́nà kọ́jọ́ lẹ́kọ̀ọ́ tó láàbà kọ́nà bá lẹ́sẹ̀ fún wa. سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت.
جزاكم الله خير الجزاء. جزا الله عنا المحاضر خير الجزاء. Kọ́lọ́wọ́ kó bá ní san àwọn àfáà ní ẹ̀san dáadáa. Gbogbo àwọn tá a jẹ́ pálábá tó kì.
Kò sí ìyàn tó fẹ́ sọ.
Sọ fún
Àwọn tá a bá ní béèrè.
Fún àǹfààní àwọn tí a bá ní ìbéèrè kan tàbí kejì gẹ́gẹ́ bí a ṣe sọ tí àwọn afáà ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí kò kí á náwó àwọn tá a bá ní ìbéèrè ẹ máa bọ̀. Òfin náà wọ́n máa gbèrè lọ.
Ń pọ̀ ń bí gan báyìí.
Kò fún àwọn obìnrin tá a bá ní ìbéèrè kí a sọ a fi sọwọ́ sí wa ní ìwájú níbí. Èèyàn méjì náà ni ó ní ìbéèrè one two number one.
Ọ̀sán ẹ̀kọ́ ọ̀tọ́ ọ̀rọ̀ bàtú. Ìbéèrè mi méjì ni. Sọ aláàkọ́ bẹ̀ ni pé ẹni tó bá yẹ kó láǹfààní tó nífẹ̀ẹ́ sí àti kọ́ ìmọ̀ yìí. Ṣùgbọ́n ìgbàláyè ò sí fún un. Bóyá látàrí bí òun lọ skul ni àbí àwọn pẹ́rẹ́ǹtì ìgbàláyè. Sọ̀nà wo ló lè gbégbà láti rí ìmọ̀ yìí kọ́? Sọ ẹlẹ́ẹ̀kejì, òní pẹ́ tó yẹ sí pé ó fẹ́ ní àǹfààní méjì. Gbogbo yọ fẹ́ lẹ́nìkan tí mo kọ́ ní lúgọ̀ lọ́tọ̀ àbí tafsir lọ́tọ̀ látàlá tẹ̀jú lọ́tọ̀. Sọ ọ̀nà olólè gbégbà ṣé kó máa lo àfá méjì yẹn náà ni àbí pé àfá kan náà ní ọ̀kọ́kọ́ ẹ̀kọ́ tán lọ́dọ̀ rẹ̀ ó tó lọ sí ọ̀dọ̀ àfá mi àbí látàlá ní abẹ́ ìbéèrè ẹlẹ́kejì náà ni. Ṣé ìyẹn lè láǹfààní pé mo kọ́ náà lúgọ̀ Ìkejì náà tún máa kọ́ yàn lúgọ̀, àwọn méjì máa kọ́ yàn lúgọ̀ papọ̀.
Náà ìdáhùn ní kúrú lórí bẹ́ẹ̀ tí àwọn gbọ́dọ̀ ṣe. Ìgbàtà tí máa pàtàkì èdè Lárúbáwá láti mọ̀ pé ó yẹ ká kọ́. Èdè Lárúbáwá tó lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ike yìí ìmọ̀ náà ni fẹ́ pé àwọn láti wá àkókò fún. Fẹ́ pé àwọn láti wá àkókò fún. Ẹ rí i pé Ọlọ́run pèpè ànábì sallallahu alaihi wasallam kó tó fi iṣẹ́ ràn. Ọlọ́run sọ pé inna sanulqi alayka qawlan thaqila. Ìyẹn ni pé múra kó pèpè rẹ fún ẹrù tó tí wọ́n sọ pé ẹrù tó wúwo ní ìwọ sọ àbí ọmọ yìí lọ sí tàǹdà tó bá ń gbé ẹrù yìí tó bá ń ta wá. Ẹrù wọn wúwo kí ló tọ́ náà ṣe? Yóò múra tó ti pèpè rẹ tó ti gbé. Lọ́jọ́ pé ẹ̀kan dédé ọkọ̀ sílẹ̀ kan máa ṣubú rárá. So àǹfààní tọ́nà fi sọ̀rọ̀ ẹ̀fà nàbì sọ̀rọ̀ sọ̀rọ̀ pé kó fi lè múra fún àpẹẹrẹ nǹkan báyìí ó tóbi. Iṣẹ́ tó wà fẹ́ràn ó tóbi. Ìdí a máa ní pípa àìsàn ní ìmọ̀ tọ́lọ́ ń sùn kọ́. Pé kọ́ wọ́n fi ṣe ìmọ̀ yìí nǹkan tẹ́ kánájọ́ kàkó tí ò lè ṣe tẹ̀tẹ̀tẹ̀ sallallahu alaihi wasallam. So àwọn Sheikh wa sọ́dọ̀ Sheikh Alama Saqi Shinqiti wọ́n sọ pé ọ̀rọ̀ tó lọ́wọ́ bá sọ yẹn subhanahu wa ta'ala. Ọlọ́run fi tán lọ́lọ́dọ́ sí pé ọgbọ́n ti ń jẹ́ ìmọ̀ àgbẹ̀dọ̀ fọ́ kékeré mu kí n sí pẹ̀lú ẹ̀ kó wá sí pẹ̀lú ẹ̀ kó farabalẹ̀ láti kọ́. Ìyẹn náà ní àtàwọn ilé náà lọ́jọ́ kí al-Imam Malik rahimahullah ó ní inna hadha al-amr la yasluhu ma'ahu shay. Al-Imam Shafi'i náà sọ pé inna hadha al-amr la yasluhu ma'ahu habbu habba. Kíkọ́ mi máa wọ́n yẹ kí wọ́n ti ṣe kẹ́mẹ́ pẹ̀lú ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Imam Malik àti Imam Shafi'i ẹ̀sán mi. Kì í ṣe pé láńkì àwọn wà jà tí mú o. Fẹ́ẹ́ tó yẹ kókò balẹ̀ ní tí ń fẹ́ tí ń tọ́jú ẹ̀ tí ń fún lówó. Ṣùgbọ́n pé ọlá ti náà àsìkò tí wọ́n filẹ̀ pé tí màá ní tọ́lọ́ bá fẹ́ kọ́ máa o pé ìmọ̀ máa fẹ́ kọ́ àwọn àsìkò yìí ní ti kọ́ ni. Báwo mo bá lọ bí iṣẹ́ àbí mo lọ síbi kíní àbí mo lọ sọ. Ṣùgbọ́n àsìkò yìí o mo filẹ̀ fún ma. Wọ́n sì má di kan ní ọgbà mẹ́jọ láì lọ́wọ́ ẹ̀. So lọ́ọ́ jẹ́ pé náà táwọn mímọ́ tún sọ nípa ọ̀nà tí a máa fi ń rí mímọ́ òun náà ni kí wọ́n ti fara bà fún kó ní fara kó lásìkò fún. So tí àwọn bá ti wá lásìkò fún tí àwọn fẹ́ kọ́ báwo nìkan ṣe fẹ́ fẹ́ wọ ìgbóná ó tó láyà tó ṣe revision látọ̀ pé ọgbọ́n òun à kò lè sásìkò fún. Ṣùgbọ́n kálukú náà wọ́n bọ̀ sí lásìkò fún lórí pé àyàtọ̀ síra wa. Ṣùgbọ́n yẹ pé wákàtí 2 náà lásìkò ní tí a bá rí pé wọ́n fẹ́ mú bẹ̀ fún ìmọ̀. Bọ́kà sẹ́ni ló mú bẹ̀ ní wákàtí kan. Márùn-ún ju àsìkò wọn lọ tẹ́ pé àsìkò tó fi rí tó fi rí ẹ̀kọ́ nǹkan tó lò fi ṣe revision. Nínú àsìkò méjì tó rí fi ṣe revision tó bá kọ́ tó sì lè fi ha níwọ̀n bá iná ní kò ṣe. Ibn Mas'ud radiyallahu anhu àtọ̀kọ́ náà sàhábà bákan lọ pé àwọn èyí tayọ àwọn ìgbàgbé ọ̀yà mẹ́wàá lọ. Wọ́n dà Nabi sallallahu alaihi wasallam. Èyí táwọn fi màtúmẹ̀ táwọn ti fi lù ú. Ìyẹn pé àwọn tó gbà mí. Nítorí pé bí wọ́n ti kọ́ àlùkò àkàlẹ̀ rẹ̀ Nabi sallallahu alaihi wasallam. Ìyẹn túmọ̀ sí pé kéèyàn máa so tí a bá fẹ́ ṣe kí a bá fẹ́ ṣe tí a bá fẹ́ rán fìlà ìyẹn láti rán lórí sẹ́ẹ̀sì, ìyẹn láti rán lórí sẹ́ẹ̀sì orí ẹ̀. Ní tí mo lè ìkan yìí tí mo bá kọ́ tán àsìkò tí mo lè filẹ̀ tí n fi lè ṣe revision so tí n fi hàn kí a máa filẹ̀ fún ọjọ́ kan tí a bá kọ́. Ọ̀pọ̀ ni o, kò pọ̀ ni o, wọ́n kọ́ náà mọ ọdún wọn tó lè kọ́. Bá sàtà méjì ni, mẹ́ta ni, bá sọ́fà kan ni, bá sọ́fà méjì ni. Bọ́lá bá ṣe fún ní ọpọlọ sí àtàyà fún. Ọwọ́ àti bí kọ́ máa ṣe ẹ̀ka lọ́ra lọ. Ọ̀kan náà àwọn ní màtà ọ̀kan náà àwọn ẹ̀tọ́ síwájú lọ ẹnìkan á bèèrè lọ́wọ́ pé ah nítorí ẹ̀kí àkọ́ mímọ̀ nítorí tó ń tọ́ ti dàgbà tí wọ́n lè ẹnìkan nítorí ẹ̀kí ọjọ́ láì màkà. Ìyẹn pé kò yẹ kí mùsùlùmí wà láì màkà. Gbogbo bàtọ́ wá sí ní ọ̀pọ̀ àti kẹ́kọ̀ọ́ kọ̀kọ̀. Ìdọ́kọ̀tẹ̀ pé òdiwọ̀n tí tọ́lẹ̀ yìí rí ẹ̀ wò tó sì lè ha iná nǹkan máa kọ́kọ́ máa gbé dúró ọ̀bá mi rárá. Tí a bá ní àbá tí ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ pé Lẹ́yìn pé ẹ̀kọ́ tí à ń kọ́ lọ́dọ̀ yẹn, ǹjẹ́ àlè kọ́ lọ́dọ̀ lómi àbí àlè kọ́ lọ́dọ̀ lómi? Èyí wọ́n tí à ń kọ́ tó bẹ́ẹ̀ nǹkan tí à ń kọ́ lọ́dọ̀ yẹn náà lọ́ fẹ́ kọ́ lọ́dọ̀ lómi. Kó má kọ́ méjì pẹ̀lú àsìkò náà. Torí pé ó dààmú ara rẹ̀. Ó lè jẹ́ pé bẹ́lẹ̀ ṣe ń kọ́ bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ nǹkan tó ń ṣe ń kọ́. Báyà ṣẹ́hù ẹni yìí, ọ̀nà tí wọ́n ṣàlàyé ẹ̀kọ́, ó lè jẹ́ pé wọ́n bá mi. Ṣẹ́hù ẹni yìí lè pọ̀. Tóyé àdúpẹ́ pé ọ̀nà tí eléyìí fi ń kọ́ yàn pẹ́tọ̀. Ìyá máa sọ pé ṣáà lọ́wọ́ bí ṣe ń bèrè bí ṣe ń kọ́ ẹlẹ́ ẹni kejì tẹ̀lé kò ní bèrè question bí bá ṣe ń kọ́ yàn. Nígbà tí ìbéèrè tó bá parí ni. Pé látàrí eléyìí eléyìí ó di sọ́ọ̀fù tó lọ́dọ̀ yìí. Tó bá yẹ pé kankan náà lọ́fẹ́ kọ́ ò tí èsì pé màmí tó kọ́kọ́ nǹkan tó ń kọ́ ìkọ́kọ́ parí lọ́dọ̀ ẹni àkọ́kọ́. Tó bá yẹ pé nǹkan náà ló bá fẹ́ kọ́ síra mi nínú fánù yẹn náà mọ̀ yẹn náà wọ́n lè ka síra mi lọ́dọ̀ ẹlòmíì lápòjú rẹ̀. Tó yẹ tó ìfúnná kọ́ máa jẹ́ gáàsì kan náà wọ́n fi ìdààmú ara rẹ̀. Tó yẹ wọ́n bá jẹ́ pé ìmọ̀ tó yá ìmọ̀ méjì yẹn yàtọ̀ síra lápòjú rẹ̀ ń kọ́ náhù lọ́dọ̀ àwọn Sheikh Rashid nígbàtọ̀ fún ọmọ kọ́ṣẹ́ sọ́ọ̀fù lọ́dọ̀ Sheikh Abdulhakeem tó lásìkò kan náà. Ní tó dáa jù àwọn onímọ̀ máa ń wọ́n yẹn fẹ́ kí èèyàn máa kọ́ fáànù méjì pẹ̀lú ẹ̀kan náà. Wọ́n fẹ́ kó ṣe kọ́ nìkan kó parí ìkẹ́kọ̀ọ́ mọ̀ dáadáa kó tó bọ́ sí mi. Kó parí náà lọ́dọ̀ àwọn Sheikh Rashid kó tó bọ́ sí ọ̀dọ̀ Sheikh Abdulhakeem tó máa kọ́ sọ́ọ̀fù lọ́dọ̀ wọn. Àfi fún ẹni tí Ọlọ́run bá ní tí ọmọ opportunity rẹ̀ láti pé mọ́láka tó lọ́n ṣe fún ọpọlọ tó lọ́n ṣe fún Ọlọ́run tó lè kọ́ méjì papọ̀ àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ́tẹ́ pé yóò ṣe kí yóò sì yé yóò sì lè tọrọ díẹ̀ yóò sì ha. Al-Imam Nawawi rahimahullah nínú àwọn tó lọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn. Lójúmọ́ ẹ̀kọ́ tí wọ́n máa ń kọ́ ẹ̀kọ́ méjìlá ìmọ̀ méjìlá ni wọ́n máa ń kọ́ lójúmọ́ yẹn pé náà lápẹjù rẹ̀ náà bí sọ́ọ̀fù bí bàlágà bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ìmọ̀ hadith bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ méjìlá lójúmọ́. Subhanallah. Ọ̀sán kàfà lọ́wọ́ yìí tí wọ́n ṣe. Ọlọ́dún tó rárá gbé sí. Ọjọ́ tí wọ́n tó 40 years láyé. So yunaiz 40 sana wọn tó 40 years, wọn ló 40 years láyé. Ẹ ọ bọ́tá ìpínlẹ̀ lóríṣiríṣi tíra ńláńlá. Subhanallah yàrá. Ìdánwò àwọn báwọn. Ẹni tó bá yàtọ̀ síra àwọn báwọn, wọ́n má tọrọ jẹ. Láti bá lọ́n kọ́ sọ́ọ̀fù lẹ́yìn bíi náà bíi tó jẹ́ pé méjì àdàrú mọ̀ lọ́sẹ̀ àmọ́ àtàlà àwọn sọ́ọ̀fù àti náà nǹkan ìrírí kankan náà ni. Láti ìrírí kankan náà ni. Kí ẹ ti kankan náà. So lóòótọ́ lọ́dọ̀ àwọn tó ṣíwájú ní àwọn sọ́ọ̀fù wà papọ̀ ní ìyá. Wọ́n fi máa ṣe tàrífà pé هو العلم بأحوال الكلمة العربية إفرادا وتركيبا. Definition àwọn ló ti kó mọ̀ náà papọ̀ àti mọ́ sọ́fù. Ó ní màtí àwọn afímọ̀ nípa àwọn ìṣesí tí èdè lábá ní ìfrọ́dà nípa mọ́ sọ́fù nù. Torí sọ́fù ní ṣe pẹ̀lú àwọn word pé word kọ̀ọ̀kan náà ní ṣe ń jẹ́ dọ́rọ̀bà wọ́sùn wo ni so yé wa so that istaghfara so wọ́sùn wo ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kí ni wọ́sùn dáàt ṣe fáàlù ní àbí fáìl so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ so that but ìmọ̀ náhù tarkib ni ìgbà tá a bá ń so àwọn gbólóyìn papọ̀ mọ́ra wọn ni náhù ní ṣe pẹ̀lú ẹ̀. Ló fi jẹ́ pé wàzífà náhù nítorí ibi tí náhù ti ń ṣiṣẹ́ ní àwọn ìgbẹ̀yìn ọ̀rọ̀ níbi tí sọ́ọ̀bù ti ń ṣiṣẹ́ bí àwọn àárín ẹgbẹ́ rẹ̀ sóyè ẹ̀hẹ́n so ó jẹ́ pé lọ́dọ̀ àwọn tó ṣíwájú wọn àti yàtọ̀ láàárín àwọn méjèèjì. Ẹ bá wọ kìtàbù mọ́ sí ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ẹ kà náà bẹ́ẹ̀ kà sọ́ọ̀fù bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ làwọn tíra nínú bẹ́ẹ̀ kó tó di pé wọ́n wá ṣe é ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ní al-Imam Ibn Hajib al-Maliki ní agbé tíra kankan tó ń jẹ́ ti sọ́ọ̀fù lọ́tọ̀ tí ẹ̀kọ́ ti náhù lọ́tọ̀ al-Kafiya náhù al-Shafiya sọ́ọ̀fù. Nínú àwọn àfà tí Imam Malik tó lọ́dọ̀ wọn ni wọn. So Imam Malik lọ́dọ̀ àwọn táwọn gbé kalẹ̀ àwọn kọ́ lórin so that wọ́n wá kọ́ papọ̀ síbi orin kan náà ní 2000 ó lé 2000 so that wọ́n á ṣe sọmọ ẹsẹ̀ síbi àlùfíà tí ò ju 1000 lọ wọ́n lé díẹ̀. So wọ́n ti ń pè ní al-Khulasa. Ẹ̀rì pé náhù àti sọ́ọ̀fù wọn sọ síbi kan náà. Àwọn mọ̀báyìí àkọ́kọ́ àwọn mọ̀báyìí sọ̀sọ̀ náà tọ́jú wọn náà náhù ni. Àwọn mọ̀báyìí sọ̀fíà wọ́n ti parí tíra náà. So ní kúrú ṣá tí a bá rí pé èèyàn lẹ́yìn àti kọ́ méjèèjì tí ó yé èèyàn yéké Tí wọ́n sì lè yí rẹ̀, tí ó lè tọ́, tí ó sì lè ha ọ̀dà torí kọ̀tà kí àwọn akọ́mọ̀ kọ́ máa sọ sí maktaba rẹ̀. So àbí kọ́kọ́ máa sọ sínú àpò ẹ̀sìn mọ́lẹ́lẹ́ kí ó kò bá múra báàgì ẹ̀sìn mọ́lẹ́lẹ́ kí ó kí a máa gbìyànjú bí a ṣe ń bí tó bá rọ̀ pé bí a ṣe ń kọ́ yà tó bá ṣe ń wọlé kó sì máa ha àbíkọ́ àwọn tó bá lè hàlẹ̀ kọ́kàn máa parí yòókù lé iná ló ti dáa jù. تكتب العلم وتلقي في السفر ثم لا تحفظ لا تفلح قط، إنما يفلح من يحفظه بعد فهم وتواقب غلط. لمن تستطيع استودع العلم قرطاسا فضيعه، فبئس مستودع العلم قراطيسه. نعم.
Ọ̀ ìbéèrè àkọ́kọ́ yìí.
Lọ́dọ̀ àwọn mọ̀ṣẹ́ wa ṣàlẹ́ pípọ̀ ẹ fẹ́ kí ọkọ̀ kìíní méjì papọ̀ lẹ́ẹ̀kan náà àbí kí wọ́n parí kan náà kó tó àfẹn tí Ọlọ́run bá ṣe ní kíní bẹ́ẹ̀ ètò ọ̀nà pẹ̀sẹ̀ wọn.
Ìbéèrè àwọn obìnrin lélẹ̀. Wọ́n ní ẹ jọ̀wọ́, kí ni àwọn kálímà tí ó gbọ́dọ̀ jáde ní ìjókòó akdun nìka láàárín bàbá ìyàwó àti ọkọ ọmọ rẹ̀? Ǹjẹ́ tí bàbá bá sọ wípé Ọlọ́run yóò ṣe yín ní ọ̀rẹ́ ara yín, ṣé èyí ni wípé akdu ti dúró? Àbí kí bàbá ó sọ gbólóhùn "mo fi ọmọbìnrin mi lágbájá báyìí fún ọmọkùnrin mi lágbájá", kí ọkọ náà sọ wípé òun gbà lágbájá gẹ́gẹ́ bí ìyàwó òun?
Náà fún àfikún tí mo sọ lẹ́ẹ̀kan ìfẹ́ ká ṣe ká dá ká sọ̀rọ̀ nípa ẹni pé gbogbo tá a fẹ́ ṣe ká máa wà lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ká má jọra wọn lójú, ká sì máa rò pé á làákà ẹ̀yìn gbọ́ àyà mo jogun làákà lọ́dọ̀ òbí mi lọ́dọ̀ kíní kan ní. So kí wọ́n ti lílẹ̀ hàn kí wọ́n fi hàn sọ́dọ̀ Ọlọ́run ọba. Ó tàtọ́ lọ́wọ́ àlọ́sọ́dọ̀ Ọlọ́run ọba pé wọ́n ọba mo ṣe máa ní o ǹjẹ́ àkàkà wọ́n lọ́ba tó mímọ́ ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí rọrùn fún mi. Bẹ́ẹ̀ ló ṣe máa ń bí ṣe máa ń retí wà ní pẹ̀lú ìrọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìyẹn tó lọ́jọ́ ẹ̀ lójú ẹ̀. Pẹ̀lú mi rò pé á nínú aka ìbùsùn tó yẹ pé kọ́ kí ní mẹ́wàá papọ̀. Wọ́n dẹ̀ ọ̀pọ̀ ẹ̀rọ má rí kọ́. Torí èèyàn lé máa kàkà nípa àwọn bá ní kí èèyàn mọ̀. Ọlọ́run bá ní ká máa bẹ̀. Lẹ́yìn náà àwọn tó jẹ́ okùnfà tí àwọn ti ń ní mímọ́ látara ìrìn náà bó ṣe kẹ́ òrìnà bí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ kílẹ̀ ẹ̀kọ́ kí ká sì bẹ̀rẹ̀ Ọlọ́run bá. Kí wọ́n sì lẹ́ni pé wọ́n fẹ́ ló mọ̀ láti fi tọ́lọ́run ti ìlànà Nabi sallallahu alaihi wasallam náà. Ẹ̀dáhùn lórí eléyìí lórí ìbéèrè kejì. Ẹ ti ń jẹ́ igi síso, òun náà ni ìtakókò igi tí máa wá láàárín ọkùnrin àti obìnrin. So tí ó jẹ́ kí ìkíní kejì wọn kó lẹ́tọ̀ọ́ síra wọn. Pẹ̀lú gbólóhùn Àmìká, pẹ̀lú gbólóhùn Àmìká lápẹjù rẹ̀, àwọn má ìṣàdó rẹ̀. Pẹ̀lú gbólóhùn kékeré yẹn sọ pé mo fi lágbájá fún ọ, ọmọ mi lápàdé, mo fi ọmọ mi lọ́bìnrin lágbájá mo fi fún ọ. Títọ́ wọn lọ sọ pé òun gbà. Ankahtuka ibnati, zawwajtuka ibnati. Gbogbo àwọn onímọ̀ panupọ̀ pé pẹ̀lú eléyìí ni sírátù act ọ̀rọ̀ tí ọlọ́ba sọ nítorí àwọn wáyé mo fi ọmọ mi lágbájá fún ọ ọ̀nà ìtumọ̀ rẹ̀. So ìjẹ́ màláktùkà ibnati, ǹjẹ́ ìyàlẹ́ ìyàbí ò lè rí ìkhìláfù lára àwọn onímọ̀ nípa sọ ni pé nínú Yorùbá wa tí a bá sọ pé mo fi ọmọ mi lágbájá lọ́bìnrin fún ọ, títọ́ náà sọ pé mo gbà. So ìtàn pé ní alqabul ijab, òun náà ní sírátù act ọ̀rọ̀ tí bàbá sọ tó bí ọmọ obìnrin àti tí ẹni tí wọ́n fún níyàwó náà sọ náà ní sírátù act, òun náà ní alqabul ijab. So that ó lè wá ṣe kọ́ pé ẹni tí yóò sọ lẹ́yìn olè má ṣe bàbá níjọ́ mi. Ó lè ṣe wà sí ẹni tí bàbá sọ sílẹ̀ fún lórí wọ́n yá fún lórí ọmọ rẹ̀ pé mo fi ọmọ mi sígbọ́wọ́ rẹ̀ wọ̀ lẹ́yìn Ọlọ́run bí tó bá fẹ́ lọ́kọ náà kò fi lọ́kọ. Títọ́ wọn bá rí mo fi lágbájá tó fi mí sígbọ́ ọmọ rẹ̀ tó fi kí àmì mo fi fún ọ ní òòlù èyí ti kọ́ máa tẹ̀ ní òòlù. Sóye àbí bàbá ń bẹ lẹ́yìn náà ni ọkàn káàbùrò rẹ̀ mẹ́gbàá rẹ̀ àbúrò mi sọ pé máa mi, ẹ̀gbọ́n mi sọ pé máa mi, àwọn oníṣẹ́ kan máa ń ṣe ní ilẹ̀ Yorùbá nìyẹn lọ́dọ̀ wa pé á wọ́n fọ́ máa ń fọ́n so ilé ọ̀tọ̀ wọn jọ jẹ́ bàbá àti bàbá kan pa ọlọ́pàá ọmọ àti bàbá rẹ̀ wá pàtì ìyá kan àbá kan méjì ìmọ̀ kò sọ ọmọ rẹ̀ dọ́mọ rẹ̀. Sóye so mo fi ọmọ àbúrò mi tí mo rẹpítẹ́ǹtì èyí mo fi fún ẹ ní òòlù. So bàbá ti jẹ́ àfa náà ni tẹ̀lé táwọn àbá wọn bá wájú táwọn sọ igi yẹn kì í ṣẹ̀tọ́ wọn, ẹ̀tọ́ bàbá ni. Bàbá lọ́kàn wò pé ẹ̀tọ́ mi ni mo fẹ́ gbé pápá lájá pé wọn náà bá ń so igi yìí o.
Sóyè wa bá ń so ìdí. So bọ́lá torí pé ẹni wọ́n jẹ́ àfẹ́fẹ́ tó sínú fún dára náà ọ̀dẹ̀ tó ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ bá ń so ìdí yìí. Bí kí àwọn àbúkálẹ̀ fọ́tọ̀ ṣé ẹ̀kọ́ ṣe mo fi ọmọ ẹ bá ń ṣe ọmọ mi sẹ́ni tọ́lẹ́ fẹ́ ọtí tẹ́kí gbàdọ́dọ̀ rẹ̀. Wọ́n ti bá sọ, wọ́n ti bá ọmọ mi sọ, ara ẹni tó bá wọn sọ ní ọ̀dọ̀ wa pé wọ́n fẹ́ wọ́n lè kó tẹ̀wọ̀n lọ́rùn. Ọ̀dà ọjọ́ ìdíkà dání o, ẹ bá mi so ìdí wọn fúnra wọn. Táwọn àbàtà wọn sọ pé mo fi ọmọ àbúkálẹ̀ tí wọ́n wà tó wà kálà mi pé tí wọ́n rẹ̀ fẹ́ pé so mo fi fún ọ, wọn ní sọ pé ọmọ tàwọn. Ẹ tọ́jú ọkọ̀ ìyàwó náà sọ pé wọ́n gbà. Ọkọ̀ àwọn lè má ráyè lọ́mọ sí tòsí. Wọ́n bá rẹ̀ nìkan ní ẹbí rẹ̀ nínú ọ̀rẹ́ rẹ̀ sọ pé tó amọ̀ wákàlì amọ̀ akílì bàbá tó amọ̀ akílì pé òun gba òun bá ń tàn sọ pé òun gbà ṣe fún òun gbà fúnra rẹ̀ tó yẹ wa tó kọ́mọ́ gbà fúnra rẹ̀ kọ́mọ́ bí àwọn ìyàwó lọ. Náà so ìyẹn ni tí wọ́n tàn wọ́n sọ lọ́pọ̀lọpọ̀ ọlọ́wọ́ fún àbákà sí ọ̀nà lẹ́yìn tó pé àmì àdúrà ní ṣeun kò tí fìyàwó fún un. Bàbá tó pé ọlọ́wọ́ kọ́ yín fún ọlọ́wọ́ kọ́ yín fún ọlọ́wọ́ ṣe kíní ọlọ́wọ́ sọ yín lára yín pé àmì ìdá sọ́tọ̀ yẹ kẹ́ ẹ sọ ìgbìyànjú tí ì sọ so ìtumọ̀ ọlọ́wọ́ tó sọ pé báńkì ẹ̀fọn náà bí ẹni àhìhìn òun náà kí wọ́n sọ pẹ̀lú pé mo fi ọmọ mi lágbẹ́dá fún ọ ìtumọ̀ rẹ̀ torí pé anábì sallallahu alaihi wasallam sọ bẹ́ẹ̀. Anábì sọ pé qad zawwajtukaha bima ma'aka min al-Qur'an níbi rẹ̀ mi ankahtukaha bima ma'aka min al-Qur'an. So bí rẹ̀ wáyà mi mallaktukaha bima ma'aka min al-Qur'an tó yẹ wa anábì sọ jáde àbí ọ̀sọ́ jáde. Ẹ̀dá kan wá ṣàkíyèsí rẹ̀ àwa brothers sisters torí pé kí ní ẹ̀sán máa ṣẹlẹ̀ lọ́pọ̀ tó yẹ pé wọ́n lè ti bí màkàn fún àwọn ọmọ méjì kan tó máa béèrè question jọ mi tó subhanallah tó ká máa try ká máa ṣe mistake tó yẹ wa. Táwọn òbí ọba gbọ́ yẹ ká sọ pé tẹ́kà sọ náà tẹ́kà ṣe kí náà kí èèyàn yọ kó ń bẹ̀ tó sóye ẹ pé wọ́n ti pé àti bẹ́ẹ̀ ti bá ti yọ̀ǹda ẹ̀ẹ́dẹ̀ máa jáde ẹ̀ẹ́dẹ̀ máa jáde ẹ̀ẹ́dẹ̀ máa wọlé fún nǹkan tí oyún wà lọ ṣẹlẹ̀ lórí pé à tó dé ẹ̀rí ìyá sọ yìí àti sọ ìdí fún yín ẹ jẹ́ ká máa sọ iṣẹ́ tí wọ́n ṣe ní kíákíá sóyè tẹ̀lé kí ọkùnrin àtọ̀bìnrin lẹ́tọ̀ọ́ síra wọn nílànà súnà Ànábì sallallahu alaihi wasallam.
Níbi tí wọ́n ti bá wa sí Súwátù Mọ́ídà àti Bákọ́rà àti Ájò tó rí déètì mọ́ innal ladina amanu wal ladina hadu wan nasara sabiina man amana billahi wal yawmil akhir wa amila salihan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Náà ti bá a pàdé bẹ́ẹ̀. Wọ́n wo aspect bẹ̀yẹn tó rí déètì mọ́ àwọn nàṣọ́ra sọ́ọ̀dì yìí náà, gbogbo wọn náà bẹ́yẹn tí wọ́n bá gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tó dẹ̀ ṣe dáadáa, àwọn náà lè ní. So mò ń wo in relation with al-Islam kan ní ẹ̀sìn gangan ní ẹ̀sìn tí Ọlọ́run fún wa, but àwọn nàṣọ́ra yẹn náà àti
Ọlọ́run lórí bẹ́ẹ̀ tí Ọlọ́run mú.
Ta.
Wọ́n ní tí Ọlọ́run sọ pé àwọn ni ẹ̀sìn lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni sà. So àti àwọn nàṣọ́ra táwa tí wọ́n ti àyà ìwà kó pọ̀ àti sọ́ọ̀dì yìí náà tó kó gbọ́n papọ̀ pé tí gbogbo wọn náà bá gbàgbọ́ lọ́dẹ̀ ṣe iṣẹ́ dáadáa, wàlá káwọ́fù àlẹ́ wàlá òun yá sàmì. So ìgbà mi pé tíyàn náà bá ṣe bí nùsọ́rá àbí ó ṣe sọ́ọ̀dì yìí náà, ṣé gbogbo wọn náà all together? Mo fẹ́ jẹ́ kẹ́ bá wa torí ibẹ̀ lẹ́ ń sọ pa tí ò bá gbọ́ lábá.
Àbí àbí ọ̀sẹ̀ àti nàṣọ́rọ́ tó tẹ̀lé fún ọmọ tẹ̀lé fún yẹn lọ́wọ́ lè fún lọ́mọ àbí. So àyà yẹn kò sí ìṣkálù bẹ̀rẹ̀ rárá, kò sí nǹkan tó lójú bẹ̀rẹ̀ rárá. Pé àwọn olùmọ̀ sọ̀rọ̀ níbẹ̀ tí ò sí rújú níbi ọ̀rọ̀ wọn tí wọ́n sọ tó dẹ̀ clear ọ̀rọ̀ wọn dẹ̀ clear àyà yìí. Ìwọ́n náà bá lọ́wọ́ lùmọ̀. So wọ́n ní iná lálẹ́ náà hadu náà tí wọ́n sọ àwọn kan sọ pé násìkò lọ ṣẹlẹ̀ ńbẹ̀. Násìkò ní tí wọ́n pè násìkò lédè lábáwá àsọ̀rí nínú terminology ṣẹ̀ríà. Òun ni pé kí ìdájọ́ kan kọ́ àti pa ìdájọ́ tó ti síwájú rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti lo tìtọ̀ fúngbà díẹ̀ àbí fúngbà tó lọ́ọ́ bá ní wọ́n lò mọ́ nítorí jẹ́ násìkò ní pé nínú ìmọ̀ òṣèlú fẹ́ kàtí ìmọ̀ mọ̀tọ́lá àdéhùn. Wọ́n ní násìkò lọ ṣẹlẹ̀ ńbẹ̀ ìyẹn ni pé àyà yìí bó ṣe wà tẹ́lẹ̀ bá gbà tẹ́lẹ̀ ti tọ́lá sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà ní bí wọ́n ṣe ń lò ní pé gbogbo wọn ló wà lórí ẹ̀sìn ló wà lórí ọjọ́ ọ̀nà pé àǹtí tí Ọlọ́run sọ Ọ̀rọ̀ tó sọ pé nínú sọ́tò Al-Imran inna ad-dina 'inda Allah Islam tó náà fi sọ̀kalẹ̀. Pé bàtà náà sọ pé dáadáa tó ti ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn náà àbáwọn náà ní Islam. Pé gbogbo tí ń jẹ́ tó yàtọ̀ sí Islam kò é ṣe kí ni kì í ṣẹ̀sìn mọ́, kì í sọ̀nà mọ́ nù. Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn. Àti irú tọ́lá sọ́nà sọ́tò Maida. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. Wọ́n ní túmọ̀ sí pé àyà yìí ìdájọ́ méjì ló pa ìdájọ́ tí àyà yìí rẹ̀ àti tọ́wọ́ nu sọ́ọ̀tù Baqara ní àti Maida àti sọ́ọ̀tù Al-Hajj ní pé alákọ̀ọ́kọ́ nù. Lórí àkọ́kọ́ yìí kí la gbọ́ yé ń bẹ̀. Lórí àkọ́kọ́ yìí kí la gbọ́ yé ń bẹ̀. Nípa gbọ́ lórí àkọ́kọ́ yìí ni pé owó tó lóyún túmọ̀ tí ó lè máa sórí àwọn èèyàn nínú àwọn àyà yìí kì í ṣe nǹkan tí èèyàn lè lò mọ́. Tí ń túmọ̀ sí pé gbogbo tó yàtọ̀ sí ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn, kì í ṣe ojú ọ̀nà. Sọyẹ ọ̀nà kejì náà ọ̀nà tí wọ́n fi sọ tẹ́bi tó àyà yìí tẹ́bi ṣẹ̀dáhùn lórí àwọn àyà yìí. Ẹ̀dá kan máa wọ̀ ẹ́ ọ̀nà kejì òun ni pé àwọn àyà yìí wà bó ṣe wà. Kò dọ́ tùmọ̀ lẹ́nu pé iná nàlẹ́ ní àmàlà àwọn tí wọ́n gbọ́ láwọn àjọ tẹ́lẹ̀ nílẹ̀ àwọn. Ìyẹn ni pé àwọn tí wọ́n gbọ́ láwọn bá gbọ́ tí wọ́n ti gbàgbọ́ wọn á hàn tí gbàgbọ́ òde inú ìtumọ̀ ẹ̀yìn àwọn mùnàfíkùn. Àwọn mùnàfíkùn sẹ́fọ́ àwọn mùnàfíkùn àwọn mùnàfíkì àwọn ọmọ fi Islam hàn. Ẹ bá jẹ́ máa kí ọ ní ọ̀sán, wọ́n máa ṣàwọ́ lóru, wọ́n máa pàtẹ́wọ́ lóru, wọ́n máa ṣe everything tó yé. Àti àwọn ẹlẹ́sìn Jew àti ẹlẹ́sìn Christianity àti àwọn sọ̀bìhún, àwọn kan sọ pé fílíkọ̀ kan ni wọ́n, ìran kan ní wọ́n ní àwọn ìran Nasara, àwọn kan sọ pé àwọn tí wọ́n sin ìràwọ̀, àbá àwọn kan sọ pé àwọn tí wọ́n sin màláíkà náà ní sóyè. So that wọ́n ní àwọn yẹn pẹ̀lú àwọn mùnàfíkùn yìí. Man amana billahi, ẹni tó bá gbọ́ náà bá jọ lódodo nù wọn, ìyẹn ni pé mùnàfíkì bí mùnàfíkì lẹ̀. Ẹlẹ́sìn Yahudi, ẹlẹ́sìn Júù ọ̀fẹ́ ẹ̀sìn ẹlẹ́, ẹlẹ́sìn Nasara ọ̀fẹ́ ẹ̀sìn Nasraniya ẹlẹ́ sóyè. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹ̀sìn ẹlẹ́. Ọ̀dọ́ náà bá jọ ọ̀tẹ̀lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, Muhammad sallallahu alaihi wasallam, wa amila salihan, ó tún fi dáadáa kún, ó ṣe dáadáa náà Ànábì sallallahu alaihi wasallam. Àwọn yẹn ni Ọlọ́run wọn lẹ́sàn-án ọ̀dọ̀ wọn lọ́ba tí wọ́n sì nípa àtọ̀ níbẹ̀rù. Ó di mélòó? Lórí èyí tí àwọn olórí ọ̀rọ̀ yìí ìṣọ̀rọ̀ kejì yìí náà. Àwọn tó bá yàtọ̀ sí Islam náà rẹ̀ lókù sí ẹ̀sìn náà mà pé.
Láíláí.
Náà tó kìí ṣẹ̀sìn eré ni kìí ṣe nǹkan ni.
Ìka kí nǹkan.
Ọ̀rọ̀ kẹta òun ni pé àwọn tọ́lọ̀ ń dákan lẹ́yìn iná nàdé ní àmànù lẹ́yìn àtàndọ́lọ́ àbàdọ́ àwọn Yahud ni, Nasara ni, àwọn Júù ni, àwọn Sọ̀díọ̀ ni, àwọn Ibrahim àti Almajus àti àwọn tí wọ́n ń ṣe ẹbọ lọ́nà míì ọ̀tọ̀ sáwọn àwọn yìí. Sóyè wa gbogbo wọn tí wọ́n bá fi tí wọ́n ṣe lẹ̀ tí wọ́n wá jọ lọ́wọ́ àbàjọ. Ìyẹn ni pé wọ́n fi tí wọ́n ṣe lọ́wọ́ àbàjọ àbí pé lẹ́yìn náà wọ́n ìyẹn pé kótó di pé ànábì dé ìgbọ́n màtá ànábì dé sallallahu alaihi wasallam, wọ́n fi tí wọ́n ṣe lẹ̀ wọ́n á gbà fún ànábì sallallahu alaihi wasallam. Olùtúmọ̀ man amana billah tọ́jọ́ náà àbàjọ lẹ́yìn bàtà ànábì tó dé. Ìyẹn tí ànábì tó dé ní ẹ̀sìn tí ó ń jẹ́sìn, kí ànábì tó dé ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń jẹ́sìn, so bẹ́ẹ̀ ni ẹ̀sìn àwọn sọ̀dí ń jẹ́sìn kí ànábì tó dé náà tó dé kí ni kò sẹ́sìn ní àtọ̀ sẹ́sìn Islam tó yẹ wa. Ìyẹn ni túmọ̀ àwọn ànábì tó sọ pé sallallahu alaihi wasallam òun fi Ọlọ́run bá tí ẹ̀mí òun bẹ ní ọwọ́ rẹ̀ búra, kò sẹ́ni nǹkan tí ó gbọ́ nípa àwọn tó jẹ́ náà ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní ẹlẹ́sìn Júù ni tí ọba wà lámì yóò mẹ́rin bìmá ọ̀sẹ̀ tóbi tí ọba dá tí Ọlọ́run fi rán òun tí ó gbàgbọ́ ìlà kẹrin sẹ́lẹ̀ náà àbíkọ́ wà ní ẹjọ́ wọ̀ náà nígbà tí wọ́n bá dá pẹ̀lú ẹ̀sìn bá tẹ̀sìn ní àwọn ẹ̀sìn nínú àbá ń jẹ́ ni tí wọ́n wọ̀ náà ni. Náà tẹ́sí mi bá tún jẹ́ sí ẹ̀tọ́ sẹ́sìn Islam tí ànábì sọ pé ọmọ náà wọ́n jẹ́ ìgbà tó sọ pé ọmọ náà ni wọ́n tún sí pé wọ́n sí ọjọ́ náà. Ó tún sọ pé wọn kọ́lá kan tí ànábì sọ abẹ́ láyé wọ́n ní máa wà sí àwọn ilẹ̀ tìbáì àbí kánábì sọ tẹ̀lé wọn torí pé kò sí ànábì mọ́ lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Wọ́n jẹ́ pé kánábì sọ bá sọ kàlẹ́ ní gbẹ̀yà yìí yóò wá gbẹ̀yà yìí o. Odò onímọ̀ tó ń sọ onímọ̀ Islam kò sẹ́ni tí ó tó sọ pé ànábì sọ ní wa àfọ onímọ̀ onífẹ̀ẹ́ ẹnu àti àwọn ẹni àmì alákọ̀ọ́sọ abẹ́. Ọwọ́n sọ̀rọ̀ Muslim ẹ̀bẹ̀ sọ́nà Bukhari ẹ̀bẹ̀ pé Ànábì Ìsá padà bọ̀ wáyé ṣùgbọ́n kò ní wá ní ànábì sallallahu alaihi wasallam. Torí kò sáà nàbì mẹlẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Kọ́dà tó bá wá wọ́n bá fẹ́ kí wọ́n ní bẹ́ẹ̀tù Maqdis wọ́n ní nídìí irun wọ́n ní ọba síwájú, wọ́n ní ọba síwájú. Pé Mahdi ní kọ́ bá síwájú pé àwọn ọ̀lẹ́lẹ́dẹ̀ náà fẹ́ni kan náà wà ní ànábì sallallahu alaihi wasallam. So yóò wá Wọ́n fẹ́ sọ nípa anábì sọ pé sọ́lọ́ sọ́lọ́ tó bá tẹ̀ ń bẹ láyé gan ṣẹ́ yóò tẹ̀lé wọn. Anábì kan sọ pé anábì kan bọ̀ nínú sọ́ọ̀tù sọ ismu Ahmed, orúkọ ẹ̀ ń jẹ́ Ahmed. Sẹ́ni kan tó jẹ́ Ahmed àti sànàbì sọ́lọ́ lọ sọ́lọ́. Ẹni tó bá jẹ́ bẹ̀rẹ̀ orúkọ jẹ́ anábì ẹ̀yà anábì ní sọ́lọ́ sọ́lọ́. Sóyè so anábì náà ní ìjẹun sọ́dọ̀ wọ́n túmọ̀ sí kò sí ẹ̀sìn mímọ́ lẹ́yìn bàtà náà lè jẹ́ sọ ìsọ̀rọ̀ tó gbé sọ̀rọ̀ àfi ẹ̀sìn Islam. So Ọlọ́run àgbàlá tó ní ọ̀rẹ́ sílẹ̀ yẹn tó ti gbé àgbàlá.
Tó kọ́lọ́n kó bá lè san àwọn afáàní ẹ̀sán dáadáa. Ṣùgbọ́n wọn tá jẹ́ talabatul ilm, ọ̀rọ̀ láti gbọ́ yìí. Ká farabalẹ̀, ká kí ó yanjú, ká máa fi àdìsí méjì mẹ́ta tá a kàn ká.